Ah, nǹkan kì í dára ṣáà. What am I changing? Yeah, báwo ṣe lè edit kìíní ìbáyìí? Ẹ fẹ́ pa.
Ọmọge Ṣáídá. Ọmọge Ṣáídá. Ṣùkùṣùkù bámbám. Ẹ̀tọ́ bá wọlé. Ṣàkọsí wọn. Dẹ́rù bá wọn. Ọmọge Ṣáídá. Ọmọge Ṣáídá. Ṣùkùṣùkù bámbám. Ọmọge Ṣáídá. Ṣùkùṣùkù bámbám. Ẹ̀tọ́ bá wọlé. Ṣáídá bàbá tó bá ń bínú. Sọ pé pọ̀ o. Wọ́n sọ pé pọ̀ o. Ṣáídá ṣùkùṣùkù Ẹ̀tọ́ bá wọlé.
Bam bam.
Ọmọge Ṣáídá.
Ẹ má bínú, mo sọ wípé mo máa padà wá. Ẹ má bínú.
Ọmọge Ṣáídá.
A máa lọ. Dodododo bébè. Ẹ bam bam. Ó ṣe.
Ọmọge Ṣáídá.
Ṣùkùṣùkù bam bam. Ibo. Ibo. Ló máa pa mí lẹ́rìn lóṣù. Ọmọ olórin kò sí tọ́ọ̀nù
Ọmọge Ṣáídá.
Ẹ bọ́ ń sí ẹ̀rẹ̀.
Ẹ̀tọ́ bá wọlé. Ṣáídá bàbá tó bá ń bínú. Sọ pé pọ̀ o.
Signing on. Mọ́mí Ọláyẹmí, how you doing, ma? Mọ́mí Esther Adérónkẹ́. Mọ́mí Esther Adérónkẹ́. Ẹ má bínú.
Ṣáídá ṣùkùṣùkù bámbám. Ẹ̀tọ́ bá wọlé. Ọmọge Ṣáídá. Ọmọge Ṣáídá. Ṣùkùṣùkù bámbám. Ẹ̀tọ́ bá wọlé. Ṣàkọsí wọn. Dẹ́rù bá wọn. Ọmọge Ṣáídá.
Okay. Ẹ ká sọ. Ẹ rẹ́rìn Mọ́mí Esther, àbí náà. Don't laugh o. Don't laugh rárá. Mọ́mí Yinka, how you doing, ma? Yay, ẹ jọ̀ọ́, ta ló ní nọ́mbà mi lọ́wọ́? Ẹ bá mi kọ sórí page so that màá lè pin ẹ̀. Sorry, ẹ má bínú, mo ní láti sáré sáré get
Ọmọge Ṣáídá.
Ó ti tó, má sáré dákú lọ wá bí kan jókòó sí. Mo ní láti sáré get nǹkan kan. So mo ṣe tètè lọ pick ẹ̀, ó ti yé yín. So we have about 1 hour, 1 hour 20 minutes or 1 hour láti round up gbogbo ohun tí a bá fẹ́ ṣe. So that wọ́n máa padà wá lọ́wọ́ ìrọ̀lẹ́, another topic ni a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Okay, the first time tí mo jáde ẹ̀ẹ̀kan yẹn, show ta ṣe, a sọ̀rọ̀ nípa actress Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, case tí wọ́n ní Ni wọ́n dismiss according to Lizzy Anjorin. Wọ́n ti jáde, wọ́n ti sọ fún wa pé ADR òun ni àwọn lọ fún, àwọn ò dẹ̀ settle. So since ó ti jẹ́, excuse me, the judge tó wà particular, the judge tó handle ẹ̀, ADR ni ó fẹ́ kí wọ́n fi resolve ẹ̀, not the court, the normal legal proceeding ló fẹ́, tí wọn ò dẹ̀ ṣe, tí àwọn méjèèjì, both parties, tí wọn ò dẹ̀ lè, wọn ò lè come together, wọn ò lè, conditions ara wọn ò bára wọn mu, or bóyá wọn ò tiẹ̀ fúnra wọn ní peace talk rárá. Kò sí nǹkan tí judge yẹn fẹ́ ṣe since, and the judge has the right, judge ní right láti gbé case kúrò, ó dẹ̀ ní right láti lóhùn ṣe ṣẹjọ́, reason best known to the person. So òun ló ṣe wò pé wo, I won't be able to handle the court litigation stuff with you guys. I've tried to resolve it, kò dẹ̀ ṣe resolve yẹn. So on her own part, she has been able to like dismiss the case on the ground that àwọn méjèèjì ò resolve, wọn ò resolve issue. Ṣóye nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So lọ́ fi kúrò. So another court, higher court ń sìn lọ́ máa ṣẹ̀ṣẹ̀ tí wá bẹ̀rẹ̀ bàbá case suit tó ń jọ ní fúnra wọn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ìyẹn, wá jẹ́ court proper lọ́jọ́ fẹ́ fúnra wọn fún jẹ gbẹ́ evidence lẹ̀, gbẹ́ evidence lẹ̀ lọ́jọ́ fẹ́ bára wọn ṣe báyìí. Ìyẹn nìyẹn. So along the line, of course, ọ̀rọ̀ Fọlá náà wọlé because gbogbo wa la mọ̀ pé gbogbo back and forth tí gbàgbó tí wọ́n ń ṣe fún Ìyábọ̀ Òjó lórí social media nísìn, gbogbo wa la mọ̀ pé nǹkan mẹ́ta lọ́n ṣe ń bash wọn: àwọn Justice for Mohbad, àwọn tí tìjẹ̀ṣà, then Lizzy Anjorin fún Fọlá Tinubu. Kò wá ń ṣe àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Justice for Mohbad, àwọn yẹn wọ́n ti pariwo, wọ́n ti dákẹ́. Táwọn bàbá Ìjẹ̀ṣà, àwọn náà ló form Justice for Mohbad, okay? Èyí tó fi wá jẹ́ kó fi di yọ́pọ̀yánrin òun ni ti bí Lizzy Anjorin ṣe ń wá online constantly lójoojúmọ́ for months, tó fi wá ń di, "Oh, Ìyábọ̀ Òjó is àdótòṣì, Ìyábọ̀ Òjó is this lover." Ẹ̀dẹ̀ mọ̀ náà, tọ́rọ̀ ọba ti ń wọ́n á ní oníkinní kan tó ń gbá irin ní position kan, wọ́n á ní nǹkan kan ló fẹ́ mú ń bẹ̀. Ọ̀rọ̀ dẹ̀kẹ̀rẹ́, mo pòwe kan lẹ́ẹ̀kan, mo ní èmi ṣọ̀tẹ̀, ìwọ ṣọ̀tẹ̀, òun ló máa ń jẹ́ kọ́tẹ̀ di kíni, kó di òótọ́ ẹ̀. Àti pé tó o bá ṣọ́ra, tá a bá ń gbọ́ manipulation all the time, ọ̀rọ̀ kan téèyàn bá ń gbọ́ lójoojúmọ́, ọ̀rọ̀ yẹn máa ń sink sínú mind èèyàn. Téèyàn ò bá dẹ̀ ṣọ́ra, ọ̀rọ̀ yẹn náà lèèyàn náà máa múlò. Òun ló ṣe máa ń sọ pé bí ajá bá ṣe kinní kan, bí ẹran bá bá já rìn àbí nǹkan kan, wá ní bájá bá bẹ́yẹ́rẹ́, ẹ ṣáà má bínú ṣá, bí kan bá ṣàbá kan wọn rìn ṣá, ó ṣáà máa dandan, ó máa di kíni, ó máa ṣáà ṣe nǹkan tí ẹni tó ń bá rìn yẹn tó ń ṣe. Ẹ ṣe mọ̀ pé gbígbà tá a ti ń gbọ́ ẹ lẹ́kìnní kan, òun ló gbá, òun ló ṣe gbá, òun ló jẹ́ kí gbogbo attack wàhálà yẹn kó fi pọ̀ tó yẹn. So along the line, boss lady pè wọlé, wọ́n dẹ̀ ṣàlàyé, as in, ibẹ̀ yẹn gangan lèmi wá ń lọ lénìí. Ṣẹ́rẹ́yìn èèyàn, wọ́n gbọ́ update kan jáde, boss lady gbọ́ update kan jáde. Ẹ jẹ́ ká ka update yẹn kí n wá fi ṣàlàyé nǹkan tí mo fẹ́ ṣàlàyé, because mo mọ̀ pé most of us, though àwọn míì tó ń ṣe update up and down, àwọn kan wà tó jẹ́ freelancer ni wọ́n, and everybody, one thing, you're free to your opinion, okay? People can say anything, people can put up anything on their page. It's nobody's business. Then àwọn left side, àwọn yóò tẹ, àwọn yóò gbádùn, àwọn ò ní life. So whatever tán bá put up is none of my business, 'cause wọn ò lè mú èèyàn kan jáde tán ṣoore pa gbòógì fún is the problem tí wọn ní kọ́ máa ṣe mọ̀. Àwọn yẹn non-entities làwọn yẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, tọ́rọ̀ bá ń rí báyìí, ẹ má jẹ́ ká máa báwo la ẹ bá sọ, ẹ má jẹ́ ká máa wá bá ṣe fẹ́ oh ká bá ṣe fẹ́ tear apart àbí bá ṣe fẹ́, ẹ jẹ́ ká wá bá ṣe fẹ́ resolve ẹ̀. Kò sí bá ṣe fẹ́ jọ rìn tá ní ní differences. I want you to know that. Kò sí bá ṣe jọ fẹ́ bára wa ṣe tá ní ní one or two ìkùnsínú lẹ́yìn ara wa, ṣùgbọ́n understanding àti maturity òun ni a máa fi gbé ta lè fi bára wa rìn pẹ́pẹ́pẹ́. Now, lórí ọ̀rọ̀ Lizzy Anjorin stroke Fọlá stroke Ìyábọ̀ Òjó tó ń lọ, ẹ rí i pé a lot of people, kó tó di ọjọ́ tòní, sorry, kó tó di ọjọ́ tòní, mo ti rí nǹkan tí mo wá, kó tó di ọjọ́ tòní lẹ ti máa rí i pé a lot of people wọ́n ti máa ń sọ̀rọ̀ pé okay, nígbà táwọn nǹkan kan ń ṣẹlẹ̀ ńgbà yẹn, A lot of people lọ ti máa ń sọ̀rọ̀ pé, ah, at a point in time, ó yẹ kí Fọlá jáde kó sọ̀rọ̀, ó yẹ kí Wùnmí jáde kó sọ̀rọ̀, ṣe mọ̀, based on people's opinion and perspective, right? Adé láwọn míì náà tó máa ní àánú kó má sọ̀rọ̀, ah, kó má sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, bá ń fi nọ́mbà mi sórí kínní, ẹ jẹ́ kí n pin ẹ jọ̀ọ́. Sister Ọláwùnmí, Sister Ọláwùnmí lọ́wọ́ bá ń ju pin mi. I'll put my number there now. Adé láwọn míì náà tó máa sọ pé no, ẹ lágbájá kan ò gbọdọ̀ sọ̀rọ̀, tẹ̀mẹ́dù kó jọ sọ̀rọ̀. Ṣe ló dàbí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yìí sìn àti Lizzy Anjorin case yẹn? Ṣe mọ̀ pé Lizzy ló kọ́kọ́ jáde tó ní wọ́n dismiss? Àwọn kan ní Jábọ̀, kí Ìyábọ̀ má sọ̀rọ̀, kó máa wo ní tiẹ̀. Àwọn kan ní, èmi wà ní opinion pé ẹ jẹ́ kí Queen Mother jáde kọ́kàn ṣàlàyé lórí nǹkan tó ṣẹlẹ̀, and that is all. Wọn ò ní ìdá tí bọ́sà wa máa ṣe gbàgbòs gbàgbòs. And to God, God will have it, she came out yesterday to put more light, to clear the air lórí case yẹn. Ṣe ni pé ńgbà tó tán clear lórí case yẹn, ṣe ni pé àwọn other party ò rí nǹkan sọ mọ́ lórí ọ̀rọ̀ yẹn, because they have been going up and down. Oh, àwọn làwọn win, àwọn làwọn win, àwọn làwọn ṣe. But when tí Queen Mother jáde tán ṣàlàyé pé ADR làwọn lọ fún o, not even the court stuff. And of course, tẹ́ ẹ̀ bá resolve tẹ́lẹ̀, wọ́n máa gbàdànù náà ni. Ọ̀kan tán ní kan transfer yín sí higher court tó máa bá yín deal pẹ̀lú critical criminal stuff tẹ́ fẹ́ ṣe suit gangan. Gba tí ò jẹ́rí, ẹ rí i pé púpọ̀ ni wọ́n sìn, wọ́n ti dákẹ́, wọn ò sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ winning mọ́. Ó tún ti ń di ọ̀rọ̀ yes, ó bu kí ló dé tó lọ so mọ́ Fọlá. Ọ̀rọ̀ tó wá ń sọ ń sìn, ọ̀rọ̀ Fọlá, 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 Fọlá ni àwọn èèyàn wá ń sọ ń sìn. Ṣó ti yé yín? Torí ẹ̀ ń gbà míì, mo máa ń sọ pé ó máa ń da ká lanu ká sọ̀rọ̀, kákọ wà, kákọ sọ àwọn nǹkan kan tá a bá fẹ́ sọ, ó ti tán, ká dẹ̀ wọlé padà, ká má ṣe kinní kan bọ́bọ̀ jáwúrà bí nǹkan kan. Ìyẹn lèmi stand fún, kéèyàn sọ̀rọ̀ kó fi explain ara ẹ̀, kó dẹ̀ fi clear air, that is all. Ohun tó bá wọn other side ni kó wá máa tú káàkiri. Ṣó ti yé yín? Ohun tó bá wọ other side ni kó wá máa tú káàkiri, but at least èèyàn mọ̀ pé èèyàn ti ẹjọ́. Ta ló ní WhatsApp number mi lọ́wọ́? Ẹ bá mi kọ síbi, ẹjọ́, ẹ ṣàánú mi, mo fẹ́ pin ẹ̀ down. Nǹkan tó bá wọn other side àbẹ́ni àbáwọn other party tó ń support the other people téèyàn ní issue lèèyàn wá lè wá máa nǹkan tó bá wọn ní káwọn yẹn máa sọ, kò sí èyí tó kàn. Now, wọ́n ní, to set the record straight, actress Iyabo Ojo is free to associate with anyone she chooses on social media, be it Mommy Esabod. Oh. Mommy babe, hello Mommy, I'm on show, ma. Do you want me to put you on speaker? Okay. Okay, ẹ ti wà lórí speaker ma.
Hold on, hold on. Ẹ máa pè yín padà.
Okay. Yeah. Okay, ma. So jẹ́ kí n máa ka write up yẹn lọ. Ẹ gbà mí. Ẹ jọ̀ọ́, ṣe kò sẹ́ni tó. Sister Ọláwùnmí, God bless you. Please let me put my number. Ẹ bá fi nọ́mbà mi ṣẹjẹ́ pin ẹ̀. Hello ma. Ẹ máa wo nọ́mbà yẹn lọ fún àmì sẹ́.
Mo ń drive ni so.
Mo wà pẹ̀lú yín.
Ah, ó ga, ẹ kú ètò.
Yes, mommy.
In fact, I've been so busy, so so busy. Ṣé mo kó mo sọ náà láti ilẹ̀ náà pé schedule mi tight somehow.
Kówó pé, kówó pé.
Ah, Sister Ẹ rí pé mi ò pè yín láti jọ yìí.
Ṣé kí ìnáwó.
Ẹ rí pé àjọ kí kọ́kọ́ fi ẹjọ́ yín sùn gbogbo àwọn tó wà online náà.
Kí mo ṣe?
Kí kọ́kọ́ fi ẹjọ́ yín sùn, ṣé mo ẹ̀yin.
Kí mo ṣe?
Mo ti ń rí aṣẹ́wó.
Ah! Mi ti rógo.
Ó tún máa tí kì í ṣe pé yín. Ìyá ọkọ mélòó lẹ ní lórí ìkànnì náà? Mo fẹ́ béèrè.
Ah! One and only yọkọ mi, ẹ̀yin ni.
Wọ́n yes, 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 bọ́lẹ̀ ń bẹ̀.
Ah!
Lọ ní kíbi.
Ah, bọ̀bọ̀ yẹn, ẹ lè gba bọ̀bọ̀ yẹn lọ́wọ́ mi. Ah.
Adé adé. Ah.
Ẹ̀yin ni yọkọ mi o. Ah, mi ní yọkọ mi, ẹ̀yin ni yọkọ mi. Mi ò ní kẹ̀. Ojú kan òun làdá tèmi ni bọ̀bọ̀ tèmi àti ẹ̀ sì jọ wà lánàá tá sì jọ sọ̀rọ̀.
Ìyá ọkọ tẹ́ ẹ ní lórí ìkànnì wọn tó mẹ́jọ.
Ah, irọ́, irọ́.
Tẹ́lẹ̀ bá dé, ìyá ọkọ mi, ìyá ọkọ mi. Àwọn náà tún máa pe ìyàwó mi, màá níṣẹ́ nǹkan.
Wọ́n kọ̀, wọ́n kàn fíù pé kí n fẹ́ ọmọ wọn ni. Ẹ̀yin nìkan náà tèmi àti bọ̀bọ̀ ta ti parí iṣẹ́, a ti parí ẹ̀ka kan ṣe wedding ló kù. Ẹ stop ẹ̀, mi like ẹ̀ ọ́, mi like mi ìfọkọ mi ṣeré o.
Ọlọ́ọ̀.
Mi ìfọkọ mi ta yín o.
Mo ti gbọ́.
Ní àti irú ìnáwó la jẹ adé adé.
Èmi tí mo tẹ máa tọkọ mi ti plan bá ṣe fẹ́ wá ṣe party ìyálóde ní láìkí ẹ̀ tí mo fẹ́ wá gbé gbá bọ̀ ìyàwó lé.
Ah, ó ga, ẹ kú ètò.
Yes ma.
Ah, ó kàn ń ká mi lára ni. Ẹ ṣáà rí pé GPS ń sọ̀rọ̀ bí mo ṣe ti bí iṣẹ́ dé láàárọ̀ ìbáyìí.
Thank you, Banu Soida.
Ṣe lẹ́yìn kí n bọ́ sórí show, but mo ń sáré lọ síbì kan, ó dẹ̀ wà very very important.
Okay ma.
Òun ni tí kì í bá ṣe bẹ́ẹ̀, bí mo ṣe dé láàárọ̀, ó yẹ kí mi náà ṣáná sí loud ní arákùnrin ta mi nù. But having said that, tí n bá ti dé láti ibi tí mo ń lọ, mi kọ ìbá àjà aago 7 alẹ́ ni mo tó dé láti ibi tí mo ń lọ, màá wá ṣe show. But orí kíní ni kẹ́ ẹ jẹ́ ká lọ orí TikTok àti sísá ẹ kíní náà kẹ́ ẹ jẹ́ ká lọ sórí TikTok.
Ẹ tẹ bá ti fẹ́, ẹ jẹ́ kí n mọ̀, ẹ send message sí mi mà, tẹ bá ti wà lórí TikTok, máa join yín.
Ok. Ẹhẹ́n, so ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lọ tí mo fi pè wọlé gangan.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí àwọn èèyàn wọn tá a bá ti put update àbí tá a bá ti ṣe nǹkan kan. Ṣẹ́rí bí Ìyábọ̀ ṣe jáde yẹn, tó ṣe jáde yẹn, tó rọra ṣàlàyé yẹn, Ọlọ́wọ́n bá ń gbọ́, ó dùn mọ́ mi. Ó dùn mọ́ mi. But èmi ò fẹ́ kó máa go back and forth pẹ̀lú ẹ̀, kánjọ máa jáde, kánjọ máa
Network you. It's your network. Network yín nìyẹn màá.
Yẹn ee network yẹn ò dá. Àdúgbò bíi tí mo wà ní.
Bóyá tẹ bá ti kúrò ládùúgbò yẹn kẹ́pẹ́ o. Because network yẹn ò tiẹ̀ jẹ́ ká rí bó ṣe ń lọ.
So èmi ò ní kí Ìyábọ̀ máa sọ̀rọ̀, bó ṣe sọ̀rọ̀ yẹn, ó ti wà òkè. Bọ̀ kó má ò fẹ́.
Mo ń gbádùn yẹn.
Network.
Network yẹn báyìí.
Ẹ gbọ́ mi?
Yes, mo gbọ́ yín sìn.
So kó máa go back and forth pẹ̀lú ẹ̀, kánjọ máa ṣe kó jáde, kémi náà jáde, kó ìyẹn lèmi ò like. But bó ṣe ti ṣàlàyé yẹn, kó rọra máa wo ń tiẹ̀, kó jẹ́ kó máa gbọ́ wèrè dùn wò, kò ṣe bí lọ́mọ. So that is it. So ṣé Ìyábọ̀ ló ń jà? Ṣé Ìyábọ̀ ló ń jà fúnra ẹ̀ látijọ́ yìí ni? Ìyábọ̀ kọ́ ló ń jà fúnra ẹ̀ látijọ́ yìí. Ah,
Network yẹn. Network yẹn. Network yẹn o. Ìyá mi, bóyá ẹ pè padà nìyẹn. Ẹ̀hẹ́n, network yẹn ò tiẹ̀ kò tiẹ̀ gbà fún wa rárá. The number, mo ti pin number yẹn down. WhatsApp call only ni. Tẹ́ bá fẹ́ pè, WhatsApp call only ni. Ẹ ṣé gan. Thank you as you calling. So bí mo ṣe ń sọ lọ, ẹ jẹ́ ká máa ka update. Oh God, ẹ jẹ́ ká máa ka update tá à ń kà lọ. Okay, wọ́n ní to set the record straight, actress Iyabo Ojo is free to associate, okay, to with Fola Tinubu, with Dorcas or anyone else. Of course, that is standard. As a freedom of association ni. Kò sí ẹjọ́, kò sí law tó sọ yí pé tí Sister Ọ̀nàbàjọ bá ní issue pẹ̀lú Mummy Gbébọ́dì, mi ò gbọ́dọ̀ bá Mummy Gbébọ́dì ṣe torí pé èmi náà jẹ́ ọ̀rẹ́ Sister Ọ̀nàbàjọ. Kò sí law tó sọ bẹ́ẹ̀. Ṣé ti understand? Kò sí law. Mummy Fọlá Davis, how are you, ma? Kò sí law tó sọ bẹ́ẹ̀. Àwa ara wa, ìwà ìtara, ìlara ara wa àti la máa ń sọ pé yẹn torí pé ọ̀rẹ́ mi ni ẹ, ó wá rí i pé mò ń bá Sister Gbébọ́dì jà, ó gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìyẹn ṣe. Àwa ara wa là ń ṣe yẹn. Àwa la tààmú loyalty sí pé tí lágbájá bá ń bá tẹ̀mẹ̀dù jà, ìwọ tó jọ́ rẹ̀ tẹ̀mẹ̀dù ò gbọ́dọ̀ bá lágbájá ṣe. Àwa la tààmú loyalty bẹ́ẹ̀ yẹn. Ẹ loyalty ò dẹ̀ mean nìyẹn. You can actually relate with somebody tó ní issue pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀, provided tó bá jẹ́ pé strictly on one-on-one basis, tí ò ń ṣe pé nǹkan tọ́rẹ́ ń ṣe òun sọ fún. And me, I love to test loyalty in that kind of scenario. Not pé loyalty mi ni pé torí pé kíní mi ò ní bá ṣe. Ìyẹn ò ń ṣe loyalty. So ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ.
Wọ́n ní Fola Tinubu was a person in need who received assistance through Dorcas Adeyinka Empowerment Foundation, exactly, which is entirely legitimate. With public support, a house was built for Fola and her children after they were left homeless. We have evidence to substantial to sub to okay. We have evidence to expatiate every part of this claim. Let me put it that way. Òótọ́ dẹ̀ ni gbogbo wa náà la rí, kò ṣe pé a mọ̀. We all know pé ńgbà tó dórí Facebook, yes, everybody stood up. Gbà tí gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀, gbà tó yẹ oníkálukú ń yọsẹ̀, oníkálukú ń yọsẹ̀, nígbà táwọn èèyàn ń gbé evidence tí àwọn other side ń gbóríṣiríṣi wá until voice note, ìgbà tí voice note jáde and all, everybody ṣáà assist. Let me put it that way. Hello, hello.
Ẹ jọ̀ọ́ mà, tí mo wà online, ṣé Sáré Àdìgbà sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, mo wà online ma.
Ok, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ kú ètò mà.
Yeah, ẹ káàsán.
Yes ma.
Yes ma.
Yeah, ẹ lè fi mí sí speaker ma.
Okay, mo ń gbọ́ yín.
Yeah. Boss lady pè lẹ́ẹ̀kan yẹn concerning ongoing case between Ìyábọ̀ Òjó, actress Ìyábọ̀ Òjó àti Madam Ìyáàdínní Elépè pẹ̀lú Fọlá Tinubu. The thing is this, number one, Fọlá Tinubu ó kàn subject everybody to bully ni.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
That is what I see that in that, because for Fọlá Tinubu, ìgbà tí case ìṣẹ̀lẹ̀, mo rántí ìgbà tí first lady wá sí Nàìjíríà ńgbà yẹn tó wà ní Àbújá, mi ò fi ìpele yìí débẹ̀. And inú ọ̀rọ̀, irú ọ̀rọ̀ alájà elépè, at least díẹ̀díẹ̀ wà ń bẹ̀ tẹ́ pé máa ń gbọ́ lẹ́kọ̀ọ̀kan. Ó sọ nínú fídíò ẹ̀ kan rí pé èèyàn tẹ̀ ń ṣe gbogbo kíní fún pé is an ingrate person, and I can see it nínú ìwà ẹ̀. You never come out for once láti ẹ̀ ti wá defend the woman yìí pé no. And first lady dẹ̀ tún sọ nínú statement pé wọ́n padà, wọ́n kọ́ padà pé ṣé lóòótọ́ ni woman yìí kọ́lé fún ẹ? You could not come out, you could not come there to say it pé yes, ipe woman yìí kọ́lé fún ẹ, it's not your money. Okay, àwọn left wings àbí kí lẹ máa ń pè wọ́n, aṣáàgbọ́n lórí life wọn tó sọ pé ẹ ṣé yàrá yẹ ẹ ló ṣiṣẹ́ owó pamọ́ sáwọn lọ́wọ́. Tí boss lady bá decide láti transfer owó yẹn sí nǹkan mi, kò sí anybody tó máa mú wọn sí, for crying out loud. Next thing tí boss lady sọ pé, ó sọ pé ẹ ṣé mo wà mẹ́rin gbà táwọn àtàbí kẹ́ńjà ni, meaning what? So tó bá yẹ pé wọ́n tẹ̀ wá fẹ́ pa wọ́n náà, bó ṣe máa sún sẹ́yìn náà nìyẹn. No, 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 it's uncalled for. Same thing, actress Ìyábọ̀ Òjó náà, ó ń ṣẹlẹ̀ kó má tẹ̀lé jáde láti defend wọn pé èmi àti woman tó ń pariwo pé family òun, family òun, I don't know you from anywhere, mi ò mọ̀ ẹ́ rí, mi ò ń ṣe family ẹ̀, fi mí lẹ̀. If not for boss lady, ta ló mọ Fọlá Tinubu? Ṣe bó níbi tó wà tẹ́lẹ̀, kí ló ṣe fún? I don't know her, mi ò mọ, èmi tẹ̀ gbọ́ anything nípa Fọlá Tinubu, not until ìgbà tí boss lady gbé jáde. Tí ó bá ń ṣe boss lady, ṣé actress Ìyábọ̀ Òjó gan fẹ́ mọ Fọlá Tinubu ni? But now boss lady is nobody to you, to the extent pé Fọlá Tinubu jáde, ó ṣe fídíò ipe àwọn fans boss lady ń attack òun, ipe torí òun béèrè mọ́tò, ṣé òun ò ní life láti live? For that to come out from your mouth stylishly, òun ṣe boss lady pẹ̀lú everything tí woman yẹn go through. In fact, ẹ má bínú o, ẹdìyẹ ló ń peré èèyàn bẹ́yẹn, ẹdìyẹ alájẹ ìfẹ́ nínú lẹ̀.
No, ẹ má ẹ má bínú.
Women tó bá jẹ nǹkan lọ́wọ́ ni wọ́n mọ̀. After that, that's the end of it.
Ẹ má bínú, gbogbo ẹ máa níyànjú, ẹ má bínú.
Ah, no, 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 no.
Ẹ má bínú, ẹ má bínú.
Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó ti block oore fáwọn ẹlòmíì.
Ẹ má bínú, ẹ má bínú.
At least àáfà àfìlà, àáfà Aníyíkáyé, àbí kí ni orúkọ wọn tí máa ń rí wọn lórí social media tí boss lady help ìyàwó wọn gbà yẹn. In fact, tí bá each time tí bá wo fídíò máa yẹn, bó ṣe máa ń ṣe prayer, bó ṣe máa ń gbé boss lady, ẹ máa wo pé no, bóyá jẹ́ kéèyàn ṣe any small thing ó yẹ kéèyàn appreciate.
Aníyíkáyé.
So easy ní family ẹ̀ ra block lẹ́ẹ̀kan.
Ẹ má bínú.
Ṣé kò lẹ́bi ṣé o gbẹ́ bí boss lady lọ
Ẹ má ẹ má Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ débẹ̀ yẹn, speaker. Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ wo ó, no, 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 no.
Ẹ má bínú, ẹ má jẹ́ ká èèyàn wa ṣe tiwa náà ní Fọlá, any day, anytime.
That lady is just something else. Ọ̀rọ̀ tí Lizzy sọ Yes ma, ọ̀rọ̀ tí Lizzy sọ, gbogbo ẹ̀ tí ó ti ń ṣẹlẹ̀ nípa gbogbo ẹ̀ tí ó ti ń ṣẹlẹ̀.
Ó ti yé yín. Nǹkan kò nǹkan kò ṣẹlẹ̀ Kọ́lá, ẹ ní sùúrù. Mo mọ̀ pé inú ń bí yín, ó ti yé yín. Ṣé rí ara wa ni, èèyàn wa náà ní Fọlá, kò síbi tá a fẹ́ tì sí. A sister wa ni, èèyàn wa ni, project wa ni, any day, anytime. Do you understand what I'm saying, ma?
Of course.
Yes, the project wa ni, any day, anytime. Kò sí nǹkan tí anybody lè sọ.
Ṣó ti yé yín? Kò sí nǹkan táwọn haters lè sọ.
CPA. Who is she? Who is the PA?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣẹ́rí tọ́rọ̀ bá rí báyìí, okay, sùúrù la máa fi tò ó. Ṣe understand? Àmọ́ bá ṣe máa ṣe nítọ̀tún nítòsì, àá dẹ̀ clear. Ó ti yé yín? Ìyẹn ni mo ṣe ń sọ pé ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Dorcas Adéyínká, ẹ má bínú, ẹ̀bẹ̀ náà la máa bẹ̀. Ó ti yé yín? Ara wa ni, kò sí anybody. Ṣó yé yín? Kò sí bá yẹ fẹ́ ṣe. Tó bá ṣe ó dàbí kémi náà, tó bá jẹ́mi náà mo fumble, of course boss lady ní right láti bọ́ta wọn á sọ tẹ̀sí mi lójú sọ̀rọ̀ tèmi ni kémi bọ́ta padà pé ẹ má bínú, nǹkan báyìí báyìí dẹ̀ ni ló ṣẹlẹ̀ báyìí, ó dá, ẹ má bínú. Ó ti yé yín? Tí wọ́n bá ní ká máa tẹ̀ síbí tẹ̀ sọ́hùn-ún ṣe àní.
Nǹkan tó ṣẹlẹ̀ sí boss lady. Lady máa sọ pé òun ò sí online, òun ò rẹ́
Ẹ̀hẹ́, irú yẹn ń sìn, ìyẹn la máa trash.
Telling you to keep quiet now. Who are they?
Ìyẹn la máa trash out, ìyẹn la máa trash out, la máa jẹ́ kó mọ̀ pé ó wrong. Ẹ má bínú.
Níbo ló wà nígbà tí boss lady tó stood by you? Where are they?
Ẹ má bínú.
Why can't they tell you to keep quiet then? Why is it now? Lọ́wọ́ sọ fún ẹ pé kò keep quiet. If not that you are not a, if not that you are a user.
Ẹ má bínú, Kọ́lá, inú ń bí yín, ẹ má bínú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Okay, ah ní bínú o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
But anything that concerns our boss lady.
Of course, we stand gidigba. Anything that concerns our boss lady, we stand, no shaking. Ẹ má bínú.
Yes, o.
Ara wa náà ni, ẹ má bínú.
And don't forget, ẹ jẹ́ ká máa wò ó lọ. This is Fọlá. Very soon, ó máa padà lọ join àwọn ará bí.
Láíláí kò lè ṣe yẹn. Ẹ má bínú.
See,
Ẹ má bínú. Ẹ má tún sọ gbogbo yẹn, Kọ́lá. Ah, ẹ má gbé gbogbo yẹn wá.
Wọ́nranwọ̀nran ìgbà tó ń jà.
Ẹ má gbé gbogbo yẹn wá.
Ẹ̀mí èṣù paradà.
Ẹ ẹ ẹ ẹ fi gbogbo àwọn yẹn lẹ̀.
Ó ti dà mà. Ó dàbọ̀.
Ẹ dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Ah, Kọ́lá wọ paramòdì, ó dàbọ̀. Ẹ má bínú, ẹ̀bẹ̀ ni mo kú ń bẹ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ rí reason tí mo ṣe fẹ́ gbé call lórí ọ̀rọ̀ yẹn, òun ló ṣe ń jẹ́ kí n mò ń try as much as possible not to pick call on it, kí n kàn ṣàlàyé ká dẹ̀ máa lọ. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run. Hello. Yes, mommy.
In fact, I'm just waking up to good morning, everyone.
Good morning, ma'am.
Ah, I'm just waking up to see, but at ẹ jọ̀ọ́, ẹ má bínú. I think at some point I lost a lot of happenings. I never knew that there was a time that Boss Lady Fola left her in the cold. See that I
Exactly. Nǹkan tèmi náà ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ náà nìyẹn o. I felt somehow, but then would you know.
Call from 234.
A lot had just gone through my spine, my brain, my head. That did this happen and Boss Lady did not. She didn't. I'm shocked. Did she make a show on it or she just decided not to tell us about it?
In fact, this is the first time I'm hearing it as well, ma. This is the first time.
So that means she didn't tell us.
She didn't tell us. She didn't say anything.
Oh my God.
She didn't tell us anything about it. We didn't know. We didn't know. I didn't know.
Call from 234.
I didn't know about it.
God. I am this last speaker.
I didn't know.
I understand how she feels, but sometimes we need to be guided the way we talk, not because we don't want to talk, but not because we don't have things to say. This applies to even me, every one of us. Not because we don't want to talk, but we should also understand that when we say some things and it goes out there, some people, they are not looking at the good things that Dorcas Adeyinka has done. They want to use everything to attack her, whether it is good and not in this, not in this condition that she is.
Attack her.
We shouldn't even, we should stop bringing unnecessary attack on her. Fine, what Fola did, me, I'm honestly speaking, I said what when I read it. My daughter had to come in as, "Mom, what's going on?" Money, no, don't worry, I'm reading some.
Call from
Oh.
Fine, it's painful. Fine, you will want to say so many things, but at the same time, ẹ jẹ́ ká kóra wa níjàánu. Just because of boss lady, not because we don't know what to say or we don't know how to act.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Just for now, let's just please.
We know what to say, we know how to react.
For now, of course, our condition, we don't need to start all that.
But please, speaker, ẹ má bínú. I know you spoke according to the way I felt the same way, but let's just honestly, I am
Ẹ jọ̀ọ́.
Call from
Mo gbọ́ yín.
In fact, a lot is going through my brain that oh my shield. It is well.
It's well. It's Well, ma.
Well, boss lady, honestly.
God bless you, boss lady.
Boss lady, we honestly, oh God, please help me to say the right things.
God bless you, Dorcas Adeyinka.
I don't want to say anything that will put this lady.
Ẹ wo mọ́mí.
I don't want to say anything, but then
Wọ́n ní.
Call from
some things need to be said, not because it's boss lady, not because it's anything. Let it go out to everyone out there. See, guys, when people do us good, especially when this person sacrificed a lot for you, for me, for anybody, we stand with that person no matter what. Not because of today, but because of the future. Stand with that person. Will anybody ever think? Imagine if Iyabo Ojo should read that write-up that Dorcas Adeyinka did. Imagine if she reads this and some people point it out to her. These are the reasons why. Ah, Mashiwo.
Ẹ má bínú. Ẹ jẹ́ ká kúrò
Honestly, I'm so down, honestly.
Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀.
I'm so down. Boss lady, honestly, I just keep loving her. I don't know. That lady, the way she handles things, I don't know. Is it out of wisdom? She didn't tell us because she knows what that thing will ignite.
Exactly. You got it.
It will ignite a lot of, even me, I mean, mo ń bira mi pé àbí she said it mi ò gbọ́ ni. Or was there a time she told she had a show on it and I missed out on it or something?
Kẹ́mi, ẹ má bínú.
Writing it. Ola.
No, it's okay.
Oh my God.
It's well, ma. Ẹ jẹ́ kí n kàn ṣe kìíní yẹn kúrò.
It is well.
Yes, ma'am.
Enjoy gbogbo wa. Let's just, because of boss lady. Let's just be careful what we say at this point. I'm holding myself. I'm near tears.
Ẹ má bínú. Ẹ má bínú.
But it's okay. It's okay. Boss lady, it's all for you. It's just for you.
Call from
All right, Adi. I don't want to talk.
Thank you, ma'am.
I don't want to even say anything on this. There's some cocoa.
Yes, ma'am.
It's well.
Yes, ma'am. Yes, ma'am.
Bye, darling.
Bye, ma.
Call ended.
Hey, Joe, like I said earlier, I don't want to do a calling show on this. I've said this. Mo ti sọ tẹ́lẹ̀ pé mo kàn fẹ́ yànnàyànnà àwọn nǹkan kan ni, and then that's all. I understand everybody is hot. I understand everybody is feeling somehow. I'm sure inú ń bí ẹlòmíì and all that. Okay? Òun náà mo yẹ ń sọ wípé ẹ má bínú, ẹ fọwọ́ wọ́nú, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká cool temper, okay? Ẹ jẹ́ ká cool temper, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Call from 23481.
Mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká cool temper, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ ṣáà mọ̀ pé if you are here nígbà tí boss lady ń sọ̀rọ̀, all I was saying was just this boss lady, take it easy, ẹ má bínú and all that. Okay, now nǹkan tí mo fẹ́ address nínú gbogbo ẹ̀ òun lélẹ̀, because I know I saw a lot of people, àwọn èèyàn send àwọn nǹkan kan sí mi.
Call from 2.
A lot of people send it's good express herself. Clearly, she doesn't want us to drag Fola. Exactly, but it's a release. Nǹkan tí mò ń sọ náà nìyẹn, that we have to be careful that we don't we ọmọ yẹn sọ pé Fola is our own. I want you all to know that Fola is our own. Nothing can change that. Nothing can change that. Fola is our own, please. No matter what. And then those of you that you are putting all sort of update, Onilara, you know that when Iyabo Ojo stepped in, Dorcas is going to feel somehow. Ara yín ò yá. Tára yín bá yá ni. Ẹ ní máa wo oríṣiríṣi rubbish comment and rubbish kìíní kẹ́ máa kọ kiri. Something is wrong with you all. So you are not online most of the time. Tí boss lady gan máa ń sọ pé, ah, a lot of people should step in and assist her. Or if there is one person téèyàn bá wà tínú ẹ̀ dùn lénìí pé, oh, Fola is where she is today, the person is Dorcas Adeyinka. Because we know how Fola Tinubu, we know how she was when she came online, when she needed help. A dẹ̀ mọ gbogbo bí a lot of you tẹ́ ń kọ́kọ́ kúkọ yìí, we know where you guys belonged before kó tó di pé ẹ kúrò ń bẹ́ẹ̀ one way or the other. Tẹ́ ẹ wá ń bọ́ta, tẹ́ ẹ ń tútùkùtù. Nobody is saying, I don't think pé ẹ rí inú write up yẹn tí Dorcas sọ pé I'm angry dà pé àmà tí wàá rúgò báyìí o.
Call from 23480.
Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ gbé call ni. Or if you want to call, please. I don't want us to turn this to dragging show. I don't want it. Ẹ jọ̀ọ́. And that's why tí mo ṣe ń wà very, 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 very like mo ṣe ń wà very, very careful.
So ẹ má máa kàn máa gbé, ah, kinní kan, she knows kinní kan. Ẹ gbọ́, boss lady àti sister Ìyábọ̀ Òjó máa ń sọ̀rọ̀ dáadáa. So eléyìí ò ń ṣe pé bóyá ẹ because she was kinní kan. Inú wa dùn pé project wa ní Fọlá Tinubu. Come rain, come shine, we are happy pé yes, Fọlá is doing great. Hello, hello, hello.
Ẹ kú ètò máa o.
Yes ma, ẹ jọ̀ọ́, ẹ ká sọjọ, ṣé mo lè pè yín padà, ẹ jọ̀ọ́?
Okay, no wahala, no problem.
Máa pè yín padà. Thank you, ma.
Call ended.
Ẹ jọ̀ọ́, máa pè yín padà, but ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mi ì fẹ́, I don't want us to call in and start dragging anybody, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣó ti yé yín? Nígbà tẹ́yìn wá put to update tẹ́yìn pé ó ṣe kinní kan, kété gbogbo àwọn jágbajàgba òṣì tẹ́tí ẹ̀ ń kọ́. Nobody is turning Fola, I mean, nobody is saying Fola should start praising Dorcas Adeyinka every day. A lot of you tẹ́ ń kọ́ nǹkan, you can't do half of what Dorcas did for Fola. You can't do it. Ọmọ ìyá yín, ọmọ bàbá yín tẹ́jọ́ ń gbé gan, ó ní iye oore tẹ́ ẹ lè ṣe fún, ó ní iye owó tẹ́ ẹ lè kà lé wọn lọ́wọ́ ní pé kán gbà kán fi ṣe nǹkan. A lot of you cannot do it. So don't just come online kẹ́ wá máa kọ̀kọ́ kúkọ patia. Some of you will say, after all, shebi she was doing all that because she wants to spite. In your own language, in your own dictionary, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ, tó bá rí i pé wọ́n fẹ́ assist èèyàn nìyẹn. A lot of you ẹ were so surprised, ẹ believe ojú yín ni pé wọ́n actually kọ́lé fún dọ́kà fún Fọlá lóòótọ́. Hello, hello.
Ẹ jọ, àwọn wèrè olùkọ update, ṣé àwọn ara wa àbí àwọn màálù?
No, no, àwọn Ara wa ò tiẹ̀, àwọn èèyàn tiẹ̀ kọ update.
Ṣé àwọn màálù ni?
Ẹ àwọn yẹn ló kọ.
Tó bá jẹ́ àwọn màálù ni, forget them now. You know they've been trying everything possible to obviously try and manipulate herself. I don't know whether they go into her inbox, whether they talk to her, whether they don't. I don't know. I don't care.
No.
So tó bá jẹ́ àwọn màálù ni, ẹ̀fà àwọn yẹn sílẹ̀. It's normal for them to behave like that. And nobody gives a fuck about màálù. Màálù will always be màálù now. Orí wọn ló burú náà. Ṣé wọ́n sọ fún wọn pé ṣé wọ́n sọ fún màálù pé mi àtàntí Ìyábọ̀ ní issue?
Má má dá wọn lọ.
I've said this so many times. She's a wonderful lady. Very wonderful lady to the core, God sef. Àwọn wèrè, àwọn wèrè yẹn lọ́pọlọ ni àwọn tó ti ṣe ìrìnà ayé. Ọkọ orí burúkú lọ́jà yìí. Don't let people call in and because even the màálù will call.
Òun náà mo ń sọ.
The màálù will call. They will be ranting and saying nonsense. You will not know that it's the màálù that are calling. Just like we can see some few people there now that we've never seen on the platform. Kíní kan food, kíní kan táàrí lórí platform rí tó fẹ́ máa sọ̀rọ̀ sí mummy Fọlá David níbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ kó mo ti gbẹ́ nìyẹn kúrò mẹ́.
Ẹ lè bá wa lé kúrò torí kò kì í sí bí normally. Àwa mọ tó wá ṣe ń bí sìn tó fẹ́ máa sọ̀rọ̀ sí mummy Fọlá David. Àwọn tó ń ṣe kíni, àwọn tó ní platform kan, àmọ́ bí tó ti já wá, màálù ló máa jẹ́, màálù ni wọ́n, àwọn màálù ni. Alright, sis.
All right, ma. All right, ma. So ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni. Ẹ mú jẹ́ yín ni. Ẹ má, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kò sẹ́ni tó rí nǹkan náà tínú òbí. Èmi gan feel bákan, but wọ́n á ní inú ilé láti máa ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, because ẹ̀kọ́ tí èmi kọ́ rí, and I will say it, and this is to my dear sister Fola Tinubu, torí tí mo rí tí mo tọ́ sọ, I felt bad, is ẹni bá ṣèyàn lóore, tẹ́ni yẹn bá wà ní issue kan àbí méjì, even kó tiẹ̀ má jẹ́ nǹkan tó kí n fẹ́ sọ, kó má jẹ́ nǹkan tó jẹ́ pé bóyá nǹkan tẹ́ni yẹn ṣe true ẹ̀ ló fi ní issue, èèyàn máa ń dúró tán fún èèyàn bẹ́ẹ̀ yẹn ni. Èèyàn máa ń dúró tán in his or her own way fún èèyàn bẹ́ẹ̀ yẹn ni, torí kò ń ṣọjọ́ tòní, torí ọjọ́ ọ̀la, ìtorí ẹ̀ ni. Èèyàn ò ní ṣe ìṣe pé, ah, fine, I know you were scared there, you said you were afraid, you said some things, kìnìkan kìnìkan kìnìkan, but not in this kind of scenario, my dear sister Fola, not in this kind of scenario. Àwọn nǹkan kan máa ń wà tó jẹ́ pé when you say it, people will still. Hello? Okay, please go ahead.
Yeah, mo kí gbogbo ara lé o, mo kí gbogbo ọ̀dọ́ ṣáàjọ, ẹ ṣé gan o, ẹ̀kú àdúró tí o. Agbára Ọlọ́run, Àsọkalẹ̀ ayọ̀ fún bọ́sẹ̀jì o.
Àmín.
Ọjọ́ kúnlẹ̀ èrò ọmọ ló máa jẹ́ o.
Àmín, àmín, àmín.
Àní rí ìbànújẹ́, inshallah.
Àmín.
Ilé yẹn dẹ̀ máa kárí àkọ́tọ́ amájíká gbogbo wa.
Àmín, àmín.
Ìfẹ́ tó lọ́wọ́ fi kó wa pọ̀ kò ní fi ìbínú ẹ̀ tú wa ká. Sóyè.
Àmín, àmín. Bẹ́ẹ̀ni.
Gbogbo everybody, ẹ jọ̀ọ́, nobody should put up update of Fọlá. Ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká calm down. Sóyè, because even this is not even the right time to do that. So I think I beg Dorcas to not to talk about this, but ṣe nǹkan tó fẹ́ ṣe náà, but no problem. Fọlá bó ṣe mọ wá tí ẹ wù nìyẹn. So ìyẹn ò ṣáà stop ẹ láti ìgbà tí ó wà níbẹ̀ yẹn gan, ó wà lábújá gan, ó ń continue project yẹn náà. So ìgbà tí o ti discourage ẹ láti má máa ṣe nǹkan dáadáa, I don't believe that thing should be bothering you anymore. So Fọlá herself, ó sọ nǹkan nù náà. Account tó bá yẹ kó ó náà invitation yẹn l'Abuja ń gbà yẹn, account yẹn ti ní sí block. She has like 800,000 plus nínú account yẹn. Owó tí pọ́sì lè rẹ̀ mi ti fún last owó mọ́tò tí mo pé gbé tó gbé lẹ̀, owó ẹ̀ wà ní account yẹn. Account yẹn ṣì wà, ó sì remain block up to this moment. Ká ló ọ̀nà invitation yẹn gbà yẹn l'Abuja tí mo bá sọ̀rọ̀, where everything ma wà resolve, just one minute wọ́n máa ṣe account yẹn, but kò ẹ̀rù ń bà according to her. So ẹ jẹ́ ká forgive ẹ. Excuse to give nìyẹn pé bí a bá bí bọ́sì ṣe wà l'Abuja ẹ̀ bọ́ tí mo ṣe mọ ẹja lè lọ́sẹ̀ ṣá. Ẹ jẹ́ ká forgive, ẹ jẹ́ ká let it go. Fọlá project Ondo Nation ni top project wa ní. So gbogbo àwọn nǹkan complain, other every other complaint tó bá ṣẹlẹ̀, àwọn àgbààgbà ní odò rẹ̀ kọ́ pè so that torí customer orientation wà very very key gan. Ìyẹn lèmi kàn ní pé kọ́ bá a sọ̀rọ̀.
The customer, yeah, she will get you, she will get that.
Kó má Kó má lọ da gbogbo customer nù so yẹ kó má lọ ṣe bí àwọn tí bíbá yìí because customer náà lè yàn ń jẹ.
She will be fine.
Tó bá ti ń ṣe business, ò lè dá nǹkan ẹ wò, ò lè dá nǹkan ẹ lò. So ìyẹn ni mo rí pé kọ́ bá sọ̀rọ̀. So kọ́ má ṣe àwọn mistake. Ọlọ́run àgbàdúrà gbogbo ẹjọ́. Ẹ má pè Tí a máa pè é sọ̀rọ̀ nípa nǹkan tó ń lọ gangan between and the other party.
Àmín. Ìyábọ̀ Òjó àti Lizzy, exactly.
No, not Fọlá.
Please.
Ẹjọ́, ẹ jẹ́ ká drop ẹ. Ẹ ṣé gan, ọ̀rọ̀ ẹ̀ ó dàbọ̀.
Yeah, thank you so much. Thank you.
Call.
Okay, so nǹkan tèmi kọ̀ rí bẹ́ẹ̀ ni, and that's all. So if there is anybody out there, ẹ kíní kan ẹ Dorcas ẹ pù ẹ ṣọ́ ní kó sọ́dọ̀ Ọlọ́run ni, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin gan, tó bá jẹ́ ẹ̀yin gan ni ẹ faraya ju èyí tí Dorcas ṣe lọ, tó bá jẹ́ ẹ̀yin gan ni. So ẹ má kọ̀ máa put up update láì ṣe pé ẹ understand nǹkan téèyàn ń sọ. Ẹ wọ́n ṣèyàn lórí, wọ́n sọ̀yàn dọba, wọ́n ṣèyàn dọlọ́run. Mm-mm, mm-mm, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Kò sí ní tó jọ pé Dorcas sọ pé kí Fọlá wá sòun dọlọ́run. Kò sí ní tó jọ gbogbo kátìkàtì tẹ̀ ń sọ yẹn. The only thing she was angry about, and she has every right to get angry, torí tó bá jẹ́ ẹ̀yin náà ni, ẹ bínú jù bẹ́ẹ̀ lọ. There was a bẹ́ẹ̀ bá mọ̀ wọ́n ní there was a petition, àbí bẹ́ẹ̀ kọ́?
Call from.
Hello, mummy gbé bọ́dì. Yeah, mo ń gbọ́ yín.
Dàbí pé kìíní èmi ò sọ kankan o, ṣùgbọ́n Fọlá need to be checked.
Ẹ má
Fọlá ó nídìí kan bá sọ̀rọ̀ gidi gan.
Ẹ
Fọlá ń ṣe bí ọmọ tí ò mórí.
Ẹ má jẹ́ ká ṣe yẹn.
Eléyìí ò ṣe pé bóyá eléyìí ò ṣe pé bóyá kínní.
Ọ̀rọ̀ gbé bọ́dì, ẹ má jà ṣe yẹn.
Ọlọ́run bá ń gbọ́.
Mo understand, mo mọ̀, mo understand yín. Ẹ má bínú.
Kó máa fọwọ́ ra lórí, kó máa fọwọ́ ra lórí, kó máa fọwọ́ ra lórí yẹn is getting ẹ kó jẹ́ kó mọ̀, kó jẹ́ kó mọ nǹkan tó ṣe.
Ẹ má bínú. Ẹ má bínú.
Èmi fúnra mi, ó ṣẹ̀ mí personally.
Mo náà mo yé ń sọ fún yín pé kẹ́ má bínú.
Ó ṣẹ̀ mí personally.
Ẹ má bínú, mummy gbé bọ́dì.
Oyè kò lè má ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Ẹ má bínú, mo gbé bọ́dì.
Irú ọmọ ló fẹ́ jẹ́, irú ọmọ wo ló fẹ́ jẹ́ tí gbogbo olúwa ẹ máa dìde sí tó máa ṣe bíi kínní?
Ẹ má bínú.
Irú ọmọ wo ni? Tó bá ti Fọlá mọ́lé torí Dorcas, ṣó pọ̀ jù ni?
Ẹ má bínú.
Tó bá ti Fọlá mọ́lé torí Dorcas, ṣó pọ̀ jù ni?
Ẹ má bínú. Ẹ má bínú.
Ó débẹ̀ kán ti mọ́lé torí Dorcas, ṣó pọ̀ jù ni?
Ẹ má bínú.
Ṣé bẹ́ẹ̀ ló fẹ́ máa gbé ni?
Ẹ má bínú. Ẹ ṣáà má bínú.
Ẹ wo, ẹ jẹ́ ká máa wọ, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ yẹn gan ń gbà mí ó máa ń ṣe.
Ìyá mi. Ẹ ṣe. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìyábọ̀ tí ní kó má sọ̀rọ̀, tí wọ́n ní kó má sọ̀rọ̀ ni pé bí kó má máa go back and forth bó ṣe ti ṣàlàyé yẹn, kó ra kó sọ àwọn point, kó dẹ̀ rọra filẹ̀. Kò lè máa bá Lizzy máa ṣe gbogbo rádaràda yẹn. Òun lèmi kàn ṣe sọ pé ẹ̀hẹ̀n.
Kí Queen Mother má sọ̀rọ̀, okay.
Mi ní kó má sọ̀rọ̀ pé kó má ṣàlàyé, but pé kó ń jọ máa go back and forth, kó jáde, kó náà jáde, kó jáde, kó náà èmi sọ pé kó má ṣe.
Back and forth,
Kì í ṣe pé bóyá mo ní kó má sọ èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Báwo mo ṣe máa ní kó má sọ èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀? So ó ní kán bá Fọlá wí, kán bá Fọlá kó mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa. Àwọn tó bá lè bá sọ̀rọ̀.
Ẹ má bínú, ẹ má bínú, mo mọ̀ pé ṣẹ̀yìn personally, ẹ má bínú.
Ká máa sọ pé ẹ ọmọ kò ṣe kinní kan, kò ṣe kinní kan, ká máa fọwọ́ pa lórí kan.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èyí náà ẹ jọ̀ọ́, ẹ ṣé ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́.
All right o.
Thank you, ma. Ẹ má bínú, ẹ má bínú. Fola Tinubu, you need to get in touch with Sister Gbebodi. What you did was so, in fact, was so annoying to that's to her. So ẹ jọ̀ọ́, nǹkan tí èmi ń try láti sọ nìyẹn, nǹkan tí èmi ń point out fún yín nìyẹn pé ẹ má kàn máa gbọ́ update pé ẹ wọ́n lọ fẹ́ sọ́dọ̀ Ọlọ́run. Kò ṣe bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Kò dẹ̀ ń ṣe pé bóyá ẹ ṣiṣẹ́ ṣìṣù kọ́ máa ń dá sí ọ̀rọ̀ you and Abike ni. No, that is not it. Get your fact right. What we are angry about is there is a petition on the ilé gangan táwọn Àbíkẹ́ lọ kọ. Ọlọ́run ló mẹni tó kọ gbogbo kinní yẹn. Wọ́n dẹ̀ wá ń parọ́ fún yín pé ìyá àbèjì. Meanwhile, wọ́n ń kó gbogbo ẹ̀ pọ̀, wọ́n lọ ń kọ̀kọ́ kúkọ lẹ́yìn. They wrote a petition on behalf of Fọlá. They said pé ilé tí Dorcas Adéyínká gbowó ẹ̀, wọn ò kọ́ fún Fọlá. Ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ bẹ̀lẹ̀ jẹ́ dáadáa. So ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ ayé di advocate Fọlá. So ńgbà tán kọ petition tán forúkọ ẹ̀ pé wọn ò kọ. So lọ nínú titi yín, nínú advocacy titi yín, ẹ̀yin ò feel pé there is need lóòótọ́ lóòótọ́ for her to write or to reply the petition and say, number one, mi ò kọ petition kankan; number two, lóòótọ́ wọ́n fún mi, wọ́n kọ́lé; number three, kọ́kọ́rọ́ gbogbo ẹ̀ ti wà lọ́wọ́ mi tipẹ́tipẹ́. Ẹ̀yin ò feel pé need wà fún ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ ayé di advocate ọ̀sán gangan ní pé ó yẹ kó ṣe kí ni, kó yẹ kó kọ́, because that is what Dorcas is saying, not pé kí Dorcas, kí Boss Lady wá máa praise ẹ àbí kí Fọlá wá máa praise Boss Lady láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. That's not what we're saying. Nǹkan tá à ń sọ nìyẹn pé ńgbà tó dẹ̀ rí bẹ́ẹ̀, writing a petition, replying, going there to say hello. Èmi ní Fọlá Tinubu tí wọ́n mi mẹ́ni tó kọ petition o, but èmi ni mo wà ń bẹ̀. Gbogbo nǹkan ṣe fún mi rèé o, gbogbo nǹkan fún mi rèé, simple and straightforward, just like bí àwọn bàbá àbèjì ṣe tá tán síbẹ̀ pé àwọn rèé o, àwọn òun lọkọ ẹni tó sọ pé kinní o. Nǹkan tá à ń sọ nìyẹn. Now, for instance, ẹ̀yin oní advocate sọnù nísìnyí, tó bá jẹ́ pé ó wá di pé wọ́n gbogbo àwọn ọ̀rọ̀ tó kù, àwọn èèyàn yọjú, wọ́n wá sọ pé the fact that the person called Fola Tinubu didn't come láti wá sọ pé lóòótọ́ lóòótọ́ wọ́n kọ́lé fóun, tó bá wá charge Dorcas extortion, ọlọ́màjà ara burú. Tí wọ́n bá wá tọ́ ọ̀tá ẹ̀, tó wá sọ pé okay, go inside the kalo for 2 months for extortion, ṣé the same you advocate ẹ máa wá bọ̀tà, ẹ máa wá sọ fún, ẹ máa wá pàtẹ́wọ́ fún Fọlá pé nice one? Nǹkan tó ń sọ nìyẹn. Nobody is saying pé ó yá láàárọ̀, olóore mi Dorcas, ṣojí, ṣòsùn, ṣòtọ̀. That is not what we are saying. So before you put up update and before you start saying stuff, learn. Ẹ wojú kẹ wo nǹkan tí wọ́n ń sọ. That's all. Ìyẹn ló fi wá sọ fún. That is why tí Boss Lady fi wá sọ pé don't let it get to the stage tó máa wá bẹ̀rẹ̀ sí ní kọ̀kọ́ kúkọ against Ìyábọ̀ Òjó, just like what they did to me. Come out on time and bó tiẹ̀ jẹ́ one video, and that's the truth. You and I, ẹ máa agree pé ìgbà tọ́rọ̀ ń lọ, ṣé oríṣiríṣi ṣòkọlẹ̀ pàgbéyìí mi ká ṣe, kò sí nǹkan tí ò sọ tán. Even when wọ́n ṣe hand over, kò sí nǹkan tí ò sọ tán, kò sí nǹkan tó bad lóòótọ́. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Tí Fọlá bá jáde, tó bá sọ wípé, "À, ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ o, ilé mi wọ́n ti fún mi o, kọ́kọ́rọ́ mi wọ́n ti fún mi o, everything, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn, thank you so much," that is all. Kò sí nǹkan tó ní kó má ṣe bẹ́ẹ̀. But did she do it? No. Even gbogbo kinní kan, gbogbo videos and everything she does, ṣebí is in that house. Àwa àtàwa Odo Nation la mọ̀ pé yes, àwọn tó ń pariwo gan mọ̀ ní pé lóòótọ́ lóòótọ́ wọ́n gbélé fún wọ́n, kàn fẹ́ fi dá wàhálà lẹ́nu. And because she hasn't come out to say one or two things about it, they keep lying to the general public pé kò sí ní tó jọ bẹ́ẹ̀, and they keep using it against Dorcas.
Thank God for documentation. Thank God for everything. Thank God for step by step. Thank God for Sister Bisoye, who is a member of the family and also a sister to Fola. Thank God that she is the one. I think it's her husband àwọn ló ṣe construction lé yẹn. Thank God pé àwọn wà in the picture. Kó tó ń sọ nìyẹn. Get your facts kó tó di pé ẹ bọ́tà, kẹ́ tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀jẹ̀ tàdá ẹ̀ẹ́dẹ̀ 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 kó sọ ẹ́ dolóore, kó sọ ẹ́ di èèyàn torí pé ó assist ẹ̀. Kí ni problem yín? Get your facts kẹ́ tó bọ́tà máa jù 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 jù. Kó tá à ń sọ nìyẹn. All the same, ẹ má bínú, whether you all like it or not. In fact, we are super, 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 super grateful to God Almighty and also to Dorcas Adeyinka for where everything, everything tó ti ara Dorcas Adeyinka Empowerment Foundation bọ́ sọ́dọ̀ Fọlá. We are super grateful and we stand by it no matter what. We stand by her no matter what. That's it. Tí issue bá ṣẹlẹ̀, a máa sọ, a máa resolve ẹ̀ náà ni. Bó ṣe wà nìyẹn. Àwọn ò ń ṣe abára ẹ̀yà ní issue àwa tara wa nù. No, a máa sọ, a máa yànnàyànnú ẹ̀ and things go back to normal. That is all. Ìyẹn lọ́dọ̀ sí tiwa ń bí. Àwọn ò ráyè játijàti, àwọn ò ráyè kíbọ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀, jẹ́ ká sọ lóòótọ́. For instance, tọ́rọ̀ yẹn tí ò bá lọ bẹ́ẹ̀ yẹn kan, you heard Dorcas said she visited EFCC. Tó bá jẹ́ pé ńgbà tán débẹ̀ pé okay, present all the things, since there is a petition and the person is not coming forth to stand up and say, "Yes, you did this for me," lóòótọ́. Ó dáa, give us kí ló ń porúkọ ẹ̀, give us evidence. If she tó bá pé wọn ò lẹ́ evidence yẹn lọ́wọ́ ńkọ́, what will have happened? Ẹ̀yin náà ẹ sọ, what will have happened? Why she is down here in Nigeria, in Lagos? All you need to do was to go there, write a letter, let them know this is you. No be you write petition. Now other people can't write one lie. This is the thing. Simple. That's what we're saying. Ó ẹ jọ̀ọ́, mi ò mọ nọ́mbà mi. Ẹ jọ̀ọ́, ta ló ń pè? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi sọ̀rọ̀ lórí Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lórí the other one. Hello, hello.
Hello.
Hello ma, mo ń gbọ́ yín ma.
Àkàrọ̀ ọkọ mi, ṣàlàáfíà ni?
Àlàáfíà mo wà, mummy. Ẹ ra ma.
Ǹlẹ́, well done. Ó kú iṣẹ́.
Yes, ma. Yes, mummy.
I just want to chip in kó tó di pé a mẹ́nu kúrò nínú ọ̀rọ̀ yẹn. Iṣẹ́ ọwọ́ Odo Nation ní Fọlá. Iṣẹ́ ọwọ́ Dorcas ní Fọlá. Kò ní bàjẹ́ lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ni, kò tiẹ̀ lè bàjẹ́ láíláí.
Iṣẹ́ ọwọ́ gbogbo ìdílé Odo Nation as a whole ní Fọlá. Àtẹni tó dá ₦5, àtẹni tó dá ₦10. Ìfẹ́ ni gbogbo wa ní sí wípé wọ́n ń fìyà jẹ.
A dẹ̀ dúró tì í.
Ó dẹ̀ ta wá lára gẹ́gẹ́ bí abiyamọ. A dẹ̀ dúró tì í. Ọlọ́run nínú àánú ẹ̀ á san gbogbo ẹ̀ tó dúró ti Fọlá. Lọ́mọdé, lágbà, lọ́kùnrin, lóbìnrin. Both financially, physically, spiritually. Ọlọ́run á dúró ti gbogbo wa, kò ní padà lẹ́yìn wa.
Àmín.
Bíbélì náà ti sọ tẹ́lẹ̀ pé kì í ṣe gbogbo ẹni tí èèyàn bá ṣoore fún òun ló máa wá dúpẹ́. Adẹ́tẹ̀ 10 ni Jésù ṣoore fún, ẹyọ kan ṣo ló padà wá dúpẹ́. So Dorcas is not expecting vindication from any human being. Bí kò ṣe lọ́wọ́ Ọlọ́run, tó Ọlọ́run gbèjà ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Tó bá yẹ pé ìmọ̀ tí àwọn ọ̀tá gbèrò ni lórí ẹ̀, we will not be where we are today.
Ọ̀tá. Honestly, mommy.
Probably we might have forgotten her. But nítorí wípé Olúwa ń jẹ́ Olúwa, ó dẹ̀ máa máa jẹ́ Olúwa títí láéláé. Ó dẹ̀ ní fẹ́ni tó bá gbàgbọ́, tó bá gbọ́ràn, á rí ìyè nínú lọ́wọ́ ọ̀run Ọlọ́run. Ìyè òní Dorcas jẹ́ ní ti Dorcas. Ó dẹ̀ máa yè títí láéláé ni tọmọtọmọ.
Àmín.
No weapon fashioned against her shall prosper.
Àmín.
Ìyábọ̀ Òjó tí wọ́n dẹ̀ ń drag lọ́wọ́lọ́wọ́ nítorí Fọlá, nítorí kinní kankan kan bẹ́ẹ̀ yẹn. Òun kọ́ ló máa jà fúnra ẹ̀. Ogun ẹ̀ yóò kì í ṣe ogun tiẹ̀. Gbogbo ogun tó ń gbé nígbà yẹn, mo sọ fún ẹ, mo ní kì í ṣe ti Dorcas. Ogun Ọlọ́run ni, ogun Ọlọ́run náà dojúkọ. Níwọ̀n ìgbà tó ogun ayé kan bá tẹ̀ ti lè borí ogun ọ̀run, kò sẹ́ni tó lè borí àwọn méjèèjì. Aláàánú ni wọ́n jẹ́. Just like èmi àtọ̀rẹ́ mi kan discuss nípa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó lánàá, òun sọ pé ìgbà tó dá sọ̀rọ̀ tí ò kàn, ó ṣe máa ń dá sí, ó ṣe máa ń gbèjà oníjàjà, ó ṣe máa ń ṣe kinní kan, nǹkan tí ò jẹ́ kéèyàn ṣe irú ẹ̀ lójú ẹ̀ rí yẹn.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
And I look at her, she's very somebody tí mo really love gan. Mo dẹ̀ wo báyìí, mo mírí, mo sọ fún, mo ní Mo ní abiyamọ lájọ pera wa.
Ẹ máa gbọ́. Ẹ máa wo orientation àwọn èèyàn.
Àti ẹ̀ tí sọ̀rọ̀ látàánú yẹn nísìnyí torí mo bínú kúrò ńbẹ̀ lánàá ni. Àti sọ̀rọ̀ látàánú, àjọ ìṣiṣẹ́ papọ̀ ni.
Ṣebí gbogbo nǹkan narrative tó ń lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, because she was listening to nígbà tó tún tí mo tún padà lẹ́yìn ọ̀rọ̀ ló tún send ọ̀rọ̀ Lizzy Anjorin sí mi. Ṣé mi ń gbọ́ nǹkan tó sọ? Mo kàn lè sọ fún nílò.
Tó ń sọ.
I have told you several times pé má máa listen sí ọ̀rọ̀ àwọn bloggers, ọ̀rọ̀ àwọn èèyàn. But you don't want to listen. Àmọ́ mo believe pé ẹlòmíì like irọ́. Ẹlòmíì, ọ̀pọ̀ èèyàn ló fẹ́ràn ẹ̀tàn jòdodo lọ. So ẹni tó bá dẹ̀ ti like irọ́, bó ṣe máa ń rí nìyẹn. But wọ́n ní bó ti wù kọ́ mọ́ lọ ẹ pé bó ti wù kí òkè ní pọ̀ tó, wọ́n ní mọ̀nàmọ́ná á jíṣẹ́ ìmọ́lẹ̀ fọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run ò ní kú sípò kà, bẹ́ẹ̀ ni ọmọ olóore wọn kò ní jìn sípò kà. Gbogbo ogun kógun tó ń gbé tí wọ́n kọ́ tọlọ́run ni. Olúwa máa ṣẹ́gun pẹ̀lú. Wọ́n ní ìgbéyàwó ò ní ṣeé ṣe, Ọlọ́run ṣe ìyàwó. Wọ́n ní kinní kan ò ní ṣeé ṣe, Ọlọ́run dẹ̀ bá wọn ṣe. So kí náà wá rò pé wọ́n rò pé ilé ẹ̀ máa jó ni, but ilé ẹ̀ máa tójú ẹ̀ wà ló tún máa bù sí lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Wọ́n ní à ń jù wọn ò ṣe é wí lẹ́jọ́.
Bẹ́ẹ̀ ni, ìyá mi.
Ìjà ìlara kì í tán bọ̀rọ̀.
Tó bọ̀rọ̀.
So bó ṣe rí nìyẹn. Lọ́fọlá lèmi ìbá kàn bẹ̀ nínú àánú ní kó ronú wípé Bíbélì gan náà ló sọ pé tá a bá ṣoore fún tó bá fìbí sán mi ní parí ọ̀rọ̀ yẹn, kò dáa tó téèyàn fi oore fún yàn kó fìbí sán, even as much as pé ó ń bẹ̀rù fún ẹ̀mí ẹ̀. Ẹ̀gbọ́n bàbá àbèjì tó jókòó sí Àbújá tí bàbá ẹ̀ ti boss lady àti àbúrò ẹ̀, kò sí tó ṣe náà.
Ẹ̀gbọ́n yẹn kàn ti níyàwó ni, mummy. Ṣé ló yẹ kí n kó lọ bá wọn?
Ọlọ́run, wọ́n ṣe bí wọ́n rere fún bọ́ wọ́n rere fún guy yẹn náà, kó gbogbo ogun tó ń gbé tí tó ń ṣe oríṣiríṣi, but he stood firm. Ìyẹn ló ń pè pé èèyàn dúró tiri in the light of anything. Gbé body lè máa bínú, kó máa bínú, but ṣé o mọ̀ téèyàn bá rò gẹ́gẹ́ bí abiamọ tó yẹ gbogbo wa láti gbà pọ́mọ wa ní Dorcas, èèyàn ò ní fẹ́ kí èèrà ó rà. Ìyábọ̀ Òjó àbúrò wa ló jẹ́, èèyàn ò ní fẹ́ kí èèrà kó rà. Àwa náà tún torí èèyàn kan, ebi torí Dorcas ni gbogbo wa mọ̀ náà, ebi Dorcas ló ṣe ṣòfò. Ṣé mi gbọ́ orúkọ Fọlá Tinubu rí ni? Dorcas ló dúró náà, ó mọyé ìgbà tí Dorcas fi waste time, her resources and her energy on her. But even then, Ọlọ́run ló máa san on her children. Ṣé Fọlá mọ màmá Rosula rí ni tọ́mọ ẹ fi gba scholarship ní yunifásitì? Tó bá yẹ pé kò ṣe nǹkan kan, ṣé àwọn ọmọ ẹ lè lọ sí yunifásitì? Téèyàn bá ro dídùn ìfọ̀n àfọ̀rà dénú egun.
Bẹ́ẹ̀ ni, ìyá mi.
But ẹ̀wẹ́ tiwa kọ́ ni ìdájọ́, tiwa kọ́ ni ọ̀rọ̀. Ọlọ́run á túbọ̀ máa ran gbogbo wa lọ́wọ́ náà, á dẹ̀ túbọ̀ máa ràn òun náà lọ́wọ́. Ọlọ́run á ṣe ní ẹ̀ tó máa mọ orí. That is all I say.
Mo tẹ ó mọ̀rẹ́ ó kàn ń ẹ̀rù bà náà ni, kò understand the rhythm yẹn ni.
And to Ìyábọ̀, no problem. No, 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 no. Wọ́n ní ẹ̀yẹ lókè ń bó nílé jẹ kó bó nílé mu kó dọjọ́ ọkú ẹ̀ kò yẹ rí.
Ẹ̀rù ló bà á. Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú.
But èmi ò bínú sí àgbàlagbà lè mi mọ̀ pé bí àgbàlagbà ni mo fi ń sọ̀rọ̀, kò sẹ́ni tó bínú sí.
Gbogbo yín, ẹ má bínú. Ẹ má bínú.
But kó tún wà ẹ̀ ṣe, kó tún
Mo máa ó máa ṣe.
Call from
Ó máa ṣe. Ẹ
síta lọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Ní tí Dorcas in point ní when I read the write up this morning, what she was trying to say ni pé irú nǹkan tó ṣe fún mi, má ṣe fún Ìyábọ̀ Òjó.
Exactly, but àwọn èèyàn ò get ẹ̀.
That is the sum total.
Nǹkan tó jẹ́ kí mi bọ́ta ṣàlàyé nìyẹn pé that's what she's saying.
No, that is the summary of what she said in that write up. It's not as if ó bù. Ṣebí nígbà yẹn náà nísàlẹ̀ ó tún sì sọ̀rọ̀ dáadáa.
Call from
Conclusion, concluding part of the something. Ó tún sọ̀rọ̀ dáadáa.
Call from
Ew.
Kìíní kan sí. But the point she made was, má ṣe nǹkan tó ṣe fún mi, má ṣe fún Ìyábọ̀ Òjó torí tiẹ̀ náà ṣe ń jà. Dìde kó ṣe. So let her do the needful and the Lord will help her. It's well with you.
Okay, Ross Food.
God bless you.
God bless you, mommy. God bless you.
All right, dear.
Yeah.
Call ended.
Ire ni tèmi, nothing is turning to anything. Nothing is turning to anything, please. I'm just trying to get nobody. Has anyone abused Fola here? No one. But you know, ní kéèyàn káwọn míì máa express ara wọn. Do you understand what I'm saying? So please, like I said, if you want to call in on Iyabo Ojo issue, please. That's what I'm saying. Moko, I just said this because mo rí pé a lot of people really understand nǹkan tí the message that Bosede was trying to pass across. Òun ló jẹ́ kí n ṣe pé okay, this is what we're talking about, all right? Ó ti wà ń ta nìyẹn. A lot of you don't understand it. Òun la ṣe ṣàlàyé pé nobody is saying pé kí Fọlá kan turn, kí Fọlá turn ara ẹ̀ àbí kó turn Dorcas sí demigod. No, nobody is saying that. But what we are saying is ọ̀rọ̀ yìí ń lọ, ó ń lọ báyìí, ó ń lọ báyìí with all sorts of irọ́.
Lọ́tùn lósì. Ṣèbí gbà kan lọ ní àwọn kan ní Ìyábọ̀ ń fi ṣaṣẹ́wó, àwọn kan ní kinní kan kinní kan. One will expect one way or the other to come out and say one or two things about it, right? But yeah, hello.
Because I'm not here to do violence. I just want to talk, I beg.
Please, whatever you say, you shall know.
Good morning.
Please go ahead.
Good morning from this end. Ẹ káàárọ̀ gbogbo ilé. I'm not mi ò ṣọmọkọ́mọ lẹ́nu. I'm a good girl today because I'm emotionally broken since yesterday.
That's it. Everybody know.
So, but the write up this morning, wow, it's what has been going on that people that understand the game have
Everybody know about.
Call from
the love that everybody in Odo Nation.
Oh.
Everybody understands that you are trying to keep yourself out of this so-called woman
Call from one.
image of yourself, blackmailing you and your children. We all understand. We all understand that. Ẹni tí ó bá ní kó òun ò lè bẹ̀rù Lizzy bó ṣe máa ń parọ́ mọ́ èèyàn, tó máa rán irọ́ mọ́ èèyàn, ẹni yẹn fúnra rẹ̀ gangan ò bẹ̀rù ara ẹ̀ ni, kò bẹ̀rù orí ara ẹ̀ ni, to be sincere. And we never knew that Lizzy would go to that extent of writing petition against Boss Lady for building a house for you. She used to say it online that wọ́n máa gba ilé yẹn, wọ́n máa gba ilé yẹn. We never knew that Boss Lady would go through that much because of what she's saying online. Okay, mo gbọ́ tí àwọn èèyàn sọ, mo ṣe wọlé ni o, but mo ti kọ́kọ́ lọ kà nǹkan tí Boss Lady kọ. Mo gbọ́ tí mọ́mì tó sọ̀rọ̀ tán ní ìsìn sọ pé àwọn bàbá àbèjì dúró. It is two different things. Bàbá àbèjì's case is different from Fola's case.
How is it different?
Bàbá àbèjì's case, yeah. Now, this is the reason why I said it's different. Ṣé Bàbá àbèjì's case, it is something that what they fractalize from this end to this end, from this end to this end. Do you understand? Àwọn Àbíkẹ́ Jàgbà lọ́dọ̀ ẹni yìí, wọ́n sọ di fracas. Àwọn yẹn ti bú Boss Lady rí, wọ́n tún padà wá bẹ Boss Lady. Ṣé you understand? Wọ́n wá ṣẹ̀wá àwọn pàtàwọn yẹn wá fẹ́ fi jà pátápátá pẹ̀lú Boss Lady, wọ́n wá ṣe kí ni? Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ Boss Lady lé lórí. One thing tí mo fi sọ pé ó yàtọ̀ ni pé ṣe rí ẹ̀gbọ́n bàbá àbèjì always come back to Boss Lady in everything. Èèyàn tó mọ oore nìyẹn. Always come back to Boss Lady in everything. Nǹkan tó tún ṣẹlẹ̀ lélẹ̀, nǹkan tó tún ṣẹlẹ̀ lélẹ̀. And by the grace of God, nǹkan tí mo ṣàfẹ́ bring up nínú ọ̀rọ̀ yẹn ni pé it is two different things. Nǹkan táwọn bàbá àbèjì ṣe, I mean, nǹkan tí àwọn tó ṣẹlẹ̀ táwọn bàbá àbèjì is different from nǹkan tó ṣẹlẹ̀ sí Fọlá. Ṣẹ́rí ti Fọlá, Fọlá dàbí family ni. Wọ́n ti mú Fọlá nínú odó bíi family, bíi blood, bíi ẹ̀jẹ̀. Mi kò sí anybody tí mo mọ̀ nínú odó, but tí n bá kọ nǹkan síta nínú odó nísinsìnyí, màá ṣì rí one or two people that will call me pé, "Ah, kí ló ṣe é? Kí ló tó kọ̀ọ̀kan báyìí?" It's as if they have accepted somebody as family blood. Bẹ́ẹ̀ ni Fọlá ṣe rí. Boss Lady fought for Fọlá as if Fọlá is one of her siblings. Do you understand? And everybody in Odo stood for Fọlá pé, ah, ogun yìí, jẹ́ ká jọ jà, ká jọ jà délẹ̀délẹ̀. Ah, ah, àìmọye èèyàn tí Boss Lady ti lẹ́nu voice wọn fún online now. Did she do up to what she did to Fọlá? She will wake up in the middle of the night to do this, to do that. Mo kàn bring up ni o. Mo kàn bring
Ẹ má jẹ́ ká lọ sí gbogbo bẹ̀yẹn, sis.
Okay, I'm not going to that route anymore. I'm not going there anymore.
Let's just
One thing I want to say is that ogun tó dé bá Àǹtí Ìyábọ̀ lẹ́nu plus plus ni látọ̀dọ̀ Fọlá.
Exactly, ọ̀run síkì. Ń gbọ́, ń gbọ́ yín.
Fọlá, from your hand, everybody is not saying that you're not coming out because orí ẹnìkan kọ síta pé she has been coming out. No, that's not the coming out they want you to come out this time around. You have to come out to explain how you guys met, to explain details, details, not come and shout. Má wà pariwo because oh, ní strength ariwo yẹn, but you need to explain. The explanation should go to touch some areas tí woman ní Àkànlúgbò yìí tó ń touch. She kept using the word family òun, family òun, and you have been disclaimed from that family. And because of that family òun yẹn, she kept using the fact that pé ó ti Ìyábọ̀ Òjó ti pa àwọn ní àpásáyé nínú family àwọn.
Torí ẹ̀ ló ṣe pa Mohbad. Ó ti ń link méjèèjì papọ̀. You should come out to tell them you are not in that family. Báwo lè ṣe jẹ́ family? Come out and explain to the whole public the reason why Lizzy is doing this. You can run, you can sá fún ẹ̀mí ẹ̀, but nǹkan tó bá ti ń dokun ẹ̀mí èèyàn mú, èèyàn fúnra rẹ̀ máa yọ ni. Wàá yọ ni, wàá fight fún ni. By the grace of God, everything that comes to your way today started from Odo Nation. By the grace of God, this one is not Sirigun. Oró àánú yẹn gbà, orí àánú yẹn gbà 100%. Ọlọ́run fún ẹ lórí ọ̀fẹ́ yẹn láti rí àánú yẹn gbà from this end. Ò wá ní ṣe pé kí ni àkàbà téèyàn gbé téèyàn fi gòkè, èèyàn kì í gé. Wàá mú, wàá join ẹ̀ papọ̀ ni débi tó máa fi débi tó fẹ́ dé. O ò tí mọ ibi tó ń lọ. Where you are today might not be the limit at which you are gonna be. But bó bá ṣe ṣe àwọn ọbẹ̀ yẹn ní greater height ṣe máa wà easier fún ẹ láti dúró sí. Nobody is saying that you are not fighting, you are not running for your ẹ̀mí. Tí bọ́sẹ̀ bá rán fẹ́mi wọn ṣáá wọ́n á dé padà sílé ni. Ẹ wo, èmi ò kọ́ tó sọ pé olúwẹ̀ tó ṣe violence, wọ́n á dé padà sílé ni.
Tẹ́ ẹ sọ tó ẹ ṣe.
Mo ti gbọ́.
Tẹ́ ẹ sọ tó ẹ ṣe, ẹ wá máa lò, mo fẹ́ paṣọ.
Mo ti ń lọ, mo ti gbọ́.
Kẹ́ tó lọ fàágùn.
Mi ì sọ kankan mọ́.
Bye bye. Okay, ẹ jọ̀ọ́, mi ò ẹ má jẹ́ ká gbé call lórí gbogbo eléyìí mọ́. Like I said earlier, I just wanted to point out nǹkan tí ò yé àwọn advocates. Please, I'm not picking call. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. I'm not picking call. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má jẹ́ ń gbé call, ẹ jọ̀ọ́.
Call from
Mo bẹ̀ yín. Ah, wàhálà máa wà dé báyìí, mo dáràn o. Answer, mommy is calling. Hello, ma.
Hello, Adi, má
Call from
Ma?
Má pa show.
Okay, ma. Mo ń gbọ́ yín.
Yeah. I want to say something different from what I said earlier. No, I'm not touching that angle.
Okay, ma.
Call from 4475.
God bless you.
Ìyábọ̀ Òjó and Ẹkùn tó
Call from 4.
Ẹ o.
Ẹkùn.
Mo gbọ́ yín.
Ìyábọ̀, to be honest with you,
Call from 4.
Huh?
Too many messages, so she might not really hear everything. But some people tell her one or two things.
Call from
The truth is that the
Call from 4 4
Ẹ jọ̀ọ́, I will call you. Stop calling. Mo gbọ́ yín.
Can you hear me?
Mo gbọ́ yín, mà kọ́ yẹn ń wọlé ni.
Yeah, the way
Call from 4.
Thing is not the same way tí Lizzy ṣe ń take it. Lizzy is to know how far she can go in life.
Call from
Is a very wicked person before us seeing her on social media. But this social media made people to see how far Lizzy has always gone. Lizzy lèmi rí pé she's going to lie against you in your face and you are going to be asking yourself, could it be that what she's saying is true or rántí? But the truth is that everything she said from the beginning to the end is a lie. I don't listen to her because I know everything she says is a lie. The reason is because some of us started this whole drama, this whole game with her. So we know how she's playing. Now, ó níbi tí mo fẹ́ lọ, Ìyábọ̀. When Lizzy came out of the, is it DRA? I mean, what did she, ADR? I don't know what Ìyábọ̀ called this yesterday.
AD ADR.
AD something, it's ADR. Okay. She said something. She said they bullied. She came out with so proudly and arrogantly when they were interviewing her. Ìyábọ̀, listen. She said they've been bullying her for years.
Yes, okay.
And today, today, wait, she was putting her hand in her pocket when she did that interview.
Kí ló kọ Ìyábọ̀ Òjó?
She said they've been bullying her for years. And then to the glory of God, God has finally vindicated her on a day like this. And I asked a question. What bully did you, Iyabo, as a person, ever do to Lizzie, aside the fact that you just support who she wants to destroy?
Exactly.
And she feels you are okay, you want to support her. Because of that, everything I want to do to that one, I will do it to you. That is all Lizzie is doing. Iyabo, sorry, let me tell you something. If you, I pray that you don't allow it to slide, because nothing is going to slide before Lizzie.
God bless you.
Sorry for that answer, it's going to be a game for Lizzie at the end of the day, whether Fola likes it or not. And at the end of the day, I pray that she will see people that will still stand for her. Lizzie is somebody that when she's on you, she will not stop until she sees the end of that person. See, we don't need anybody to tell us. We are seeing it from her acts, from her action. This lady will lie against you to your face, and she will stand on her lie. In fact, her brain is beginning to tell her that her lies are true. So she's not even in our realm anymore.
Iyabo, I'm being honest with you. If you allow some people will tell you, forget about it. God is with you. God is, oh yes, God is with you. Oh yes. But this lady keeps going on and on and on defaming your name. She's not stopping. She says things that are not true. And people are beginning, whether you want to believe it or not, Iyabo, people are beginning to believe her. I'm just being honest with you. A lot of people were not there when the whole shenanigans, the whole drama started. But some people joined halfway and they are listening to what she's saying and they are believing what she's saying. I don't understand it that people are not even seeing. Some people didn't even know that Dorcas ever did anything for Fola. There was any Fola anywhere and everything. Because I've had everything to talk to one or two people about it. They said it's not true, that it never happened. It's just a made-up story. But it happened because they are beginning to listen to Lizzie and they are believing what she's saying. Yeah, but let me be honest with you. You have two wonderful kids. Hmm? Protect your kids to the last. Your son, protect him. I'm being honest with you. Protect him. Protect your son-in-law. Protect your daughter. This lady that is called Lizzie Anjorin, she will go to any length. And the point is that everybody have not been asking Lizzie one thing. What did Iyabo do to you as a person? She said Iyabo did. She, for the first time yesterday, God made her to mention Iyabo Ojo, because not knowing that because she has gone to do a petition also. So she's coming out to say if anything happens to her, it come Iyabo Ojo. Iyabo Ojo has never come out to bully Lizzie. To tell you people how much this lady can go to destroy somebody's image. Iyabo Ojo never bullied Lizzie. There is no show anywhere where Iyabo Ojo has come out to bully Lizzie. Lizzie has been bullying. This issue is over a year. If I'm not mistaken, there were 2 years. Lizzie, èpè, every day, directly or indirectly. She has been cursing. But this same person came out to say, Nti kòkó bá ṣe òun, pé kán mú Ìyábọ̀. Do you know why she did? Let me tell you why she did what she did. She knows Lizzie ò lè jáde ní sísìn kó rìn freely because she's afraid of the unknown. Kò mọ tó máa fẹ́ mọ̀ bòun. She knows that she can go out and anything will happen to her. She's trying to pin it on Iyabo. Ẹ tí mo girl yìí. She's trying to pin it on Iyabo. Wípé in case anything bá ṣe òun. Just like she's using àwọn tó àwọn Justice for Mohbad tó ń bá Ìyábọ̀ jà. Ó fi leverage and doing a lot of havoc to Ìyábọ̀. They will now say, wọn ò mọ bí tó ti ń bọ̀. Àwọn Justice for Mohbad, they are only talking the talk. They are not doing anything. But Lizzie is doing a lot. Do you understand where I'm going? That is the game, the mind game she's playing here. And everybody should understand it that Lizzie will not stop. She will not stop until something happens. And that is the truth. Ó ti lu Baba Lábúlé, she has done everything. It didn't work. So she has decided to do it by herself. Iyabo, I will advise you, Siri, people will come and call you, say, ignore her, don't think help. Yes, God is helping you, oh, yes. But then this lady needs to be silenced. She needs to be silenced because she's going far and far and far and far and far. Look at the Fola Tinubu. Iyabo Ojo that did not even start the whole Fola Tinubu drama. She was not even in the picture. She was not even in the know. Lizzie came out to say pé Iyabo Ojo ó gba owó fún Fola. Meanwhile, the person, to tell you how far Lizzie is going on things, the person that brought Fola, that gave Fola phone, ó tún sọ pé Iyabo Ojo ló ra phone fún Fola. The person that did all these things is in Lizzie's camp. But Lizzie is now not even seeing that person as any because he was okay, you are already on my side. Anything Lizzie wants is that just support me, whether I'm doing good or bad. Support me. Kí ni Ìyábọ̀ Òjó ṣe? Nothing. All because she's
Call from 4.
Ní Fọlá ṣe? Nothing. All because when you lied against Fola, Fola came out to say nǹkan tó ṣe yìí o, tó sọ yìí is not true. This and evidence. Lizzie gave us the impression pé Mr. Lawal ò mọ Fọlá rí. Up until when the voice note started flying, before we saw, that is the pain she's having. Tabanika wúlọ gbogbo kí ni Fọlá really ṣe fún Lizzie? Nothing. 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 That is how far this lady, and unfortunately, the government is not even, is it until somebody drops before the government will now say, oh, you mean this lady is actually going this far? Everybody seems to be ignoring. Then people are even supporting what is evil. People are supporting it. And I'm asking myself, what part of the world am I from? What part of the world? Why did God create me to come to this part of the world called Nigeria? Why am I not even in another, even if it's Somalia? I'm sure I won't even see this. Then you see people support evil with their full chest. Trust me, a lot of people that is even supporting this evil, I've said it before, are even the educated ones. My very close friend here, We don't talk anymore because of Lizzie Anjorin. I don't talk to her because for me, I'm saying if you are supporting this evil, that means you will do the exact same thing to me. That is why I stayed away. Everybody has tried to talk to us. Money, if she can support somebody like that, then she can do the same thing to me. You see that somebody is this evil, then people are supporting her. That is how far this lady called Lizzie is going. She is doing evil because people are supporting her evil. The minute people need to face her and let her know that what you are saying is not true. But everybody is ignoring. Everybody is putting their hands on their chin and just watching her. Tó bá sùn, tó bá yá, á dákẹ́. 5 years down the line, this girl is not dákẹ́ anything. The only thing we are saying is that she keeps going deeper and deeper and deeper and lying and lying and lying. And people are beginning to believe her lies. That's the funniest part of this whole thing. People are, because nobody is talking against her. Sometimes silence means consent. That means you are consenting to whatever that person says.
Exactly.
You don't have to come out every time to debunk every time and be going back. Like yesterday, Iyabo did a show first time in ever since yesterday. She has been doing show 200. Even yesterday, she has done about 500 shows. Then Iyabo came out once. You came out that midnight to say you want to debunk on. I saw that right up because I just got back from work. And I'm like, I didn't even watch her. I said, this lady obviously is sick. You did show for Iyabo. The whole of that yesterday, you've been doing show. Iyabo only did one show. Lóru, you came out that midnight to say you want to debunk that one show. To tell you guys how far this lady is going with her mental health. Her mental health is already messed up. Iyabo cannot be going back and forth with her. But Iyabo, when need be, you have to come out. Because a lot of people choose not to say anything because even you are not even saying anything.
Exactly.
Because báwo ni mo ṣe máa máa jà fún ẹni tára ò ro? That is how people are saying it. Hell, the people, if you come out one, that's your one. Trust me, 1,001 people will do show for her on it. Because when one person, she will face all of them. She will be exhausted. But you are not saying anything, Iyabo. That is where the problem is. Nobody is saying you should come out every time and debunk. No, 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 no. You don't have the time for all of that.
Okay.
But when you do the one-off thing like that, people will, okay, yeah, now you're talking. Imagine if all that happened. She told us that wanted to dismiss case. That was what she said. And the way she said it, people, me, I was so devastated, thinking that, like, seriously? She gave an impression and the thing was trying to give her wings up until when you came out yesterday to let us understand. Well, and truthfully, we remember that nígbà yẹn, màmá yẹn, ẹ sọ pé òun kan ló sọ, ó ní wọ́n ní káwọn lọ settle, fáwọn ti settle. But she Lizzy never stopped.
Exactly.
She still kept on going on and on and on. She was still talking. She never stopped. That was why that mama will pay wo ẹ̀yin méjì, mo máa dà yín nù kẹ́ lọ, kẹ́ lọ, which is okay, which is okay. But she gave impression pé wọ́n ti da case yẹn nù, kò sẹ́jọ́ mọ́. Ike because wọ́n, in fact, she says as if wọ́n rí pé òun wà justified. Nígbà tó make his speech here with her arrogance, putting hand in pocket, ó ní ẹ wọ́n ti bully òun for years. At last, wọ́n ti rí pé òótọ́ lòun sọ, wọ́n dànù pé kò sẹ́jọ́. You bully somebody that much, ó ṣe ìpè fún that much, and they will say that you are justified. Which system will say that? Kí ni yẹn really devastate àwọn èèyàn gan? And it's good that Iyabo came out. Iyabo, sorry, it's a one-off thing. You don't have people that are saying kò má sọ̀rọ̀, kò má sọ̀rọ̀. Àwọn kọ́ ni bèbí yìí ṣépè fún ọ̀tá àwọn ọmọ ẹ̀ náà. You don't have to come out every time and do show and do stuff. But one-off like that, trust me, when you do one like that, 1 billion people will take that show.
Ṣebí ẹyọ kan tí Ìyábọ̀ Òjó ṣe lánàá ló throw ẹ̀ off balance lénìí sìn.
Exactly.
Ó throw ẹ̀ off balance.
Those are the things we're talking about. Not that people must show. No, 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 no. Show. Start cry, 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 cry. Just do one. One. If you throw her off balance for another, God knows how long. People know that you're not talking too much, but when you talk, you're saying exactly how it is. How can you come out and tell the world pé wọ́n da ẹjọ́ yẹn nù pé because wọ́n rí pé wà justified, only for us to hear that pé ibi tẹ́ lọ was like a settlement kìíní lẹ lọ ṣe ẹ̀ tí bẹ̀rẹ̀ case rárá. Then you have gone behind, sáré lọ, o sáré lọ give ìgbà tó gbọ́ pé Ìyábọ̀ ti petition ẹ, o wá sáré lọ ṣe petition l'Abuja, and you came out to be as if pé ṣé kó sọ pé kò sí wọ́n ti da ẹjọ́ nù, why are you going to petition her again?
Oh, she has done another petition before then.
Ìyábọ̀ said it pé nígbà tó ń lọ petition ẹ̀ ní Alágbọ̀n, she now quickly went to Abuja to petition Ìyábọ̀.
Oh, to petition.
That's what prompted.
Oh.
Yes, that's what prompted tí nǹkan kan bá ṣe mí o, wọ́n mú Ìyábọ̀ Alice Òjó o, kìnìkan kìnìkan. That's what prompted what she said. The point is that, okay, let's assume pé wọ́n ti sọ pé wọ́n ti dẹjọ́ nù. Do you understand what wọ́n ti dẹjọ́ nù, wọ́n ti ní kò sẹ́jọ́? Then why did Lizzy go and petition Ìyábọ̀ again? Do you see that definitely there's something that she just comes out to tell the public Because he believes everybody is in an illiterate camp.
Sister Aderayo, you don't come.
Oh my God. Iyabo, I'm not saying you should come out and do show for her, but see, let her rant, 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 rant. Just give her one banger. The whole world will pick it up on where you stop. Trust me. Because they will pick it up where you stop. We are staging a show on this today now. If we are staging it, 1,001 people will definitely stage a show on that your show of yesterday. That is how it is. But this lady in question, she's never going to stop. Let's say it the way it is. Until the system, the government, something has to shut her up. Because she's lying and people are beginning to believe her lies. I pray that at the end of the day, Nigeria, if Nigeria is another country, you to go so.
Ah, Nigeria, my
The system, the government, the law, everything is faulty. I pray because if the system is not faulty, how can this lady be doing all of this? Baby, ṣe ìpè, ṣe ìpè, ṣe ìpè, ṣe ìpè. How can someone tó ń ṣe ìpè máa sọ pé wọ́n bully òun? Mi ò gbọ́ rí. May God help all of us. May God help all of us. But Iyabo, protect your wife. I'm not going to say your wife, your daughter, your son-in-law, your son. Protect them. I'm not going to use your tongue to count your teeth. I'm sure you know what that means. Protect them. Protect them because this lady is not playing games with you. She's not playing. She will go do things physically and say that èpè tóun ṣe because wọ́n rí pé òun wà justified nǹkan tóun ṣe ṣe ṣẹlẹ̀. As far as I'm concerned, you see that fire outbreak, nobody will tell me that she doesn't have a hand in it. Nobody. I will never believe. Even if I see that like this, that she doesn't have a hand in it, I will believe that she's the one that did something to make that thing happen. That is how much I don't trust her. It is well. It is well. I don't trust her. But let's leave it there.
Yes,
And as for you, Fola, Fola, you something against her. I'm not saying anything. You see how far she's going with Iyabo. Hmm? Fola, you can see how far she's going with Iyabo. It's all because of you. I hope you know that.
Exactly.
Trust me, the day people turn their back on you, Fola, she
Call from
No, she will not.
Talk that you don't want to talk, eh? You will talk, you will tire. I'm telling you. It's just a word is enough for the wise. When people are still there to gather around you, make haste while the sun shine. This is well. All right. Bye.
Yeah, thank you so much. Huh? Thank you.
Yeah, bye-bye.
Yeah, wow. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kí ló ń sọ? So nǹkan tí mo ní kí n sọ nípa ẹ̀ náà, if you want to call in, call in on Iyabo Ojo and this issue, please. I'm not talking about the Fola issue. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Nǹkan tí mo kàn fẹ́ explain ni mo explain ní ti Fola yẹn fún àwọn tó fẹ́ ṣe advocate ọjọ́ ọ̀sán gangan tí then wọ́n understand the write up tí Boss Lady kọ. Òun ló jẹ́ kí n ṣàlàyé fún wọn pé you guys don't understand what Dorcas is talking about. She's not saying hello. Hello.
Call from one.
Kí n sọ̀rọ̀ kábàá yín bomi sí i, àwọn èèyàn ní calm down. Wọ́n ní kẹ́ ẹ calm down pé kò ń ṣe pé Fọlá ò tí ì fẹ́ jáde, àwa náà ṣe ń gbọ́n sí ni. Wọ́n ló ní nǹkan kan tá a gbọ́dọ̀ sọ lọ́nà nítorí ẹ̀ ni kò ṣe tí ì jáde, so kẹ́ ẹ calm down. Wọ́n ní kò ń ṣe pé ó kàn dákẹ́. Ẹ̀yin ọmọ Ondo Nation tó rágídí yín pọ̀ bí ọ̀gá yín náà ni. Wọ́n ní kẹ́ ẹ calm down pé ká máa ní sùúrù díẹ̀díẹ̀, kẹ́ ní sùúrù, pé kò ń ṣe pé kàn dákẹ́, pé nǹkan tó ṣẹlẹ̀ òun ni ó fà á tí ò ti fi jáde, so wọ́n ní kẹ́yìn náà calm down. Ẹ dábọ̀ lọ sùn.
Thank you. Oh my God. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ̀bẹ̀ náà ni mo máa bẹ̀ everybody, okay? Ẹ má bínú. Ó bí èmi náà nú, ó bẹ̀yìn náà nú, kò sẹ́ni tó gbọ́ tí ò ní bínú, okay? Torí gbogbo wa náà la mọ̀, a mọ̀ pé béèyàn bá fún ẹ lómi, tó bá gbọ́ pọ́lẹ́ ní yẹn ṣubú, ò ní sọ pé after all, o torí òun kọ́ ló kúkú bomi, kò ṣègbà tó fẹ́ lọ bomi fún ẹ ló fi ṣubú, ló ní yọjú tì pé ah, ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o. That's what we're saying. So those of you who don't understand, òun mo ṣe ṣàlàyé ẹ̀. So the show is not to come out and start dragging. I will never come out here and start dragging Fola. Lie, lie. Fola is our project and she remains our own, our very own. Come rain, come shine. She is our very own, our very own.
Ṣó ti yé yín? So she is our project. Kò sí ni kò sí nǹkan anybody fẹ́ sọ. She is our project and we are so happy pé yes, anytime tá a bá rí lójú TV ó ń ṣe fíìmù o, inú wa máa ń dùn, inú tèmi máa ń dùn. A lot of us máa wò pé yes o, go there, baby girl, because a rántí
2348132.
A rántí ìgbà tó wá sí online, gbogbo wa náà la wà online nígbà tí Fọlá Tinubu wá sí online tó need the help. Everybody ló gbọ́gbe, everybody ló dìde. Do you understand? And lẹ́yìn yẹn, a lot of people ló back down lórí ẹ̀, wọ́n padà ṣubú pé wo àwọn wà interested mọ́ jàre. But Dorcas Adéyínká ló dúró, ó dúró tán pé kán nìṣó ń bẹ̀, ohun tó bá gbà òun la máa fi fún. Orí ìkànnì ni gbogbo wa wà, ẹ má jẹ́ àgbàgbé. This was the call.
Ọlọ́run nìkan ló Ó ti sún mi.
This was it. You understand?
Èmi ní
So she is our project.
Èmi ní
Yes, so Sister Bisoye, kí ló parí lẹ́rìn?
3 months. Second born mi tí mo bí fún, ó wà 3 months.
Exactly. 3 months lọ́kọ ti kúrò lé. Àti 3 months òun lọ́kọ ti kúrò lé. Igbe tá a gbọ́ tí gbogbo wa fi ṣùrùbò Fọlá nìyẹn. Inú wa dẹ̀ dùn pé ẹni tá a ṣùrùbò lénìí ẹ kò sígbà tá a bá wo bó ṣe ń ṣoore tó ń lọ lọ́ọ̀kan tínú wa ò ní dùn pé yes o, ẹni tá a dúró tì ń gbà yẹn òun náà lélẹ́yìí, ẹni tá a fọwọ́sowọ́pọ̀ tá a gbé dìde òun ló ń lọ yìí. Inú wa dùn, ayọ̀ wa kún, inú wa tún dùn pé ẹni tó tún wá tún dìde pé òkè jẹ́ ń fà ẹ́ lọ́wọ́ sókè dáadáa sí i. Bẹ́ẹ̀ ni, torí àwa la fà á lọ́wọ́ sókè. If not, ó ṣeé ṣe k'anybody má rí tó extent yẹn. Ó débẹ̀, inú wa dẹ̀ dùn pé yes o, Ìyábọ̀ Òjó ni queen mother tuale, àwọn lọ́tún bá wa gbé débẹ̀ tínú wa fi ń dùn. Ẹ̀yin tẹ́ ń tútù kùtù ẹgbẹ́ ni tẹ́ ẹ ṣe lóore, tẹ́ ẹ tiẹ̀ fà sókè ẹgbẹ́ síta, kò sí àfi kẹ́ ẹ máa gbọ́ update òfò kiri. Ẹ̀yin oníranù, kò sí nǹkan kan. The only thing tó kọ̀ ṣe tó bí wa nú òun náà nìyẹn pé eléyìí ò sọ̀rọ̀ pé wọ́n ń ja fracas tẹ́lẹ̀. Ìgbà tó dẹ̀ ti rí tó já àwọn wèrè èèyàn yìí ti lọ síbẹ̀ lọ competition your behalf with your name, cut the man to stand there, stay there, let them know pé ó kọ́ ọ, wọ́n parọ́ mọ́ ẹni o, bye bye dẹ̀ rí, and that is all. Irú ìwà yẹn kò dáa, àní parọ́ tanra wa. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá jẹun tó máa dá wàhálà lẹ̀ sí boss lady lọ́rùn, bó ṣe máa ṣe nìyẹn. Tó bá yẹ pé wọn ò ní document tó yọrantí lọ́wọ́ tó máa tán fi dá gbogbo ẹ̀, tó fi ṣó gbogbo ẹ̀, tó fi di kó dé EFCC, tán tender gbogbo ẹ̀ sílẹ̀, tó bá jẹ́ pé bóyá kò sí, tó jẹ́ pé you have to be there, tó ò dẹ̀ lọ, tó wá jẹ́ kó fi mẹ́ni ẹlẹ́ni sí dáká ló pé irọ́ ló ń pa, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni ẹni yìí máa wá. Do you understand what I'm trying to say? Ìyẹn làwa bínú sí pé kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, ó dẹ̀ yẹ kó tiẹ̀ lè ṣe, kó tiẹ̀ dìde tiwọn. That's all. Ó dẹ̀ ti tán nìyẹn, kò sí, ó ti lọ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé báwọn ọ̀tá ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. So ìyẹn ti lọ àti over yẹn, ṣó ti yé yín? So ẹ jọ̀ọ́, Odo Nation tínú bí, ẹ má bínú, mo bẹ̀ gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Sorry. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, let me just put you. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mummy o, let me see if I can. Ṣó ti yé yín? So ẹ jẹ́ ká máa lọ. Ìyẹn ni mo kọ̀ ní kí n ṣàlàyé fún wa pé nǹkan tó ń sọ nìyẹn o, kò ń ṣe pé bóyá. Hello.
Báwo ni ó pè tó?
Hello, mummy. Mo ti fẹ́ máa
Ó ga tó gbogbo nǹkan tí mo ń rí, mo kàn ń wò pé ṣé ilé ayé lọmọbìnrin Anjorin yìí ṣe? Ṣé ilé ayé ló ń ṣe? Torí èmi ti dáyé tí mo dáyé after 60, mi tí rò lu bíbí tiẹ̀ yìí rí.
Ọlọ́run á ṣàánú wa.
Èmi ò rí rí o. Ah, kí ló dé? Wọ́n ní tá bá ń lé ní tábà ìwọ̀nba lèèyàn bá ní ṣọ̀tá mọ́. Kí ni Ìyábọ̀ ṣe fún un? Kí Ni Ìyábọ̀ ṣe fún?
Bẹ́ẹ̀ la rí o.
Kí ni boss lady ṣe fún? Ẹ́ tètè mímọ̀ pọ̀ lọ́run tó gbé boss lady lẹ́yìn, ó máa gbé Ìyábọ̀ náà lẹ́yìn o. Torí ẹni bí tó ń pọnmọ re balùwẹ̀ lọmọbìnrin yẹn. Ẹni bí ayérayé ayé ah ah. Àlẹ́ ṣù ò mi rò pé ṣù ó purọ́ tó. Èṣù kò purọ́ tó. Á dẹ̀ bọ́. Èmi ò ń wò náà o, torí mi tiẹ̀ ní interest nínú ẹ̀. Torí irọ́ yẹn tí ó máa ń bí mi nínú lọ́tọ̀. Ẹ́ á dẹ̀ bọ́ sórí kíní, á máa purọ́. Èyí tó máa ń gé yẹn ni máa ń rí gbà mí. Màá pọ́n tí n bá sì ti ń gbọ́ inú Ọlọ́run má yẹ kí inú wọ́n ní kò dá kéèyàn máa sọ. Inú ẹ̀kọ́ máa bí mi ni pé eléyìí dẹ̀ ń purọ́ burúkú báyìí, níbo làwọn.